Kánjú fàkójọgá ọ̀pẹ̀lẹ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní igbákejì. Ò lè káyé sọ́wọ́ fi sọ́mọ ṣe ìbùsùn. Ọlọ́run, Ọlọ́run ò ní igbákejì o. Tìrẹ́kọ́ làkọ́kọ́ agbára, làkọ́kọ́ agbára. Ó lè bolúwájú nǹkan, bolúwájú nǹkan. Ọlọ́run, Ọlọ́run lọ́lọ́run yóò máa jẹ́. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, tẹ́lẹ̀ jẹ́jẹ́, ìsàlẹ̀ ilẹ̀ òní ń bọ̀ wá gàjẹ́ èèyàn lọ. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, tẹ́lẹ̀ jẹ́jẹ́, ìsàlẹ̀ ilẹ̀. Alágbára máa gbèrò. Ṣe jẹ́jẹ́, tẹ́lẹ̀ jẹ́jẹ́, ìsàlẹ̀ ilẹ̀ òní bọ̀ wá gàjẹ́
Ọlọ́run ọba lọ́lọ́run ọba ó máa máa jẹ́.
Ah, subhanallah lazim. Irú ara wo lélẹ̀? Kábíyèsí. Ilé ìgẹ̀rùn.
Pẹ̀lú ọ̀rẹ́ mi, kó jókòó.
Ó jàre.
Àwọn ọmọ yìí tí ò sí lé ló fa dìde lọ dìde bọ̀ tèmi báyìí. Pẹ̀lẹ́.
Ṣé ọ̀rẹ́ mi.
Ah. Gbọ́. Owó àjọ ṣó ti san owó àjọ ẹ̀?
Ah, mo ti san, mo ti kó ránṣẹ́.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ wò kì í ṣe ní gbèsè.
Àjọ orí ẹ̀bí mi ló máa ń wà.
Ah, ó fẹ́ ní èròjà wa kọ́ nìyẹn. Kó tó gbàjọ wọn dọ̀la mi ni wá. Ó di ọ̀la.
Àbí o.
Lọ́la jàre.
Báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ òde alájà Wùnmí yìí sí? Taṣọ tó mú yìí, ṣé kò ti gara jù?
Sórí alájà Wùnmí aládàá ńlá ni. Aládàá ńlá ni. Mi tẹ̀lé jẹ́ kí ọwọ́ kó bá mi. Àjọ là ń dá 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 tá àdá tán lẹ̀ yìí nísìn. Ẹ wo bóyá ká wọṣọ tá a bá nílé o. Nítorí gbogbo ogun tó ń jàyàn nílé ayé ìsìn eléyìí ọ̀dà ṣé tí wọ́n bá ní aṣọ kan tó ti lò tẹ́lẹ̀ táwọn ẹ̀ bá fẹ́ lọ bì kan ṣé bá lè jọ wọ̀ ọ́? Ṣùgbọ́n irọ́ ni wọ́n á ní àwọn fẹ́ mú délé àlọ́ fẹ́ mú tiẹ̀ ní o, tọ̀hún náà ló fẹ́ mú tòun ní o, ìyẹn lásán ó ti dogun fún wa. Ó ti dogun. Ogun méjì ló ń jà wá nílùú yìí, ogun méjì ló ń jà pàápàá wo obìnrin. Ogun kìíní Òun logun aláṣọ mímú yìí. Ogun kejì, òun logun télọ̀.
Télọ̀, bẹ́ẹ̀ ni.
Káraṣọ 2,000, ká máa fi 10,000, fifteen thousand Ogun ní Ogun ní ogun ńlá ní gbogbo yẹn bá mo ti fi ń bú.
Télọ̀ ló dé yẹn.
Ọlọ́run á gbé wa lékè o.
Àmín.
Ọlọ́run á gbé wa lékè o.
Àmín o, àmín o. Ah, Ọlọ́run ṣàánú wa ni o.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ní ìbárò kí n tó máa rò fọ́ o, mo rí nǹkan o.
Kí ló tún rí?
Ah, Fọlákẹ́.
Fọlákẹ́ o.
Fọlákẹ́, Fọlákẹ́. Tí n bá ti sọ Fọlákẹ́, ó yẹ kó mọ̀ ọ́ lẹ́ǹkan náà, torí ọmọ ẹni, ọmọ ẹni. Fọlákẹ́, ọ̀rẹ́ ọmọ ẹ.
Ṣé Fọlákẹ́ ọmọ Àjàlá? Fọlákẹ́ ọmọ Àjàlá.
Bẹ́ẹ̀ ni, mo rí, mo rí.
Ó ti dé.
Mo rí pẹ̀lú ojú mi báyìí.
Ó rí? Ó fojú ẹ̀ rí?
Mo rí Fọlákẹ́, mo rí Fọlákẹ́. Ibi tó wá yà mí lẹ́nu dé o, bí a ṣe ti wá 30 ọdún mà nìyí tí wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ pé ti lọ́ọ́ lù yìí. Ẹ wòran báyìí o, bó ṣe wà náà ló wà.
Kò dàgbà sí?
Kò dàgbà, kò dàgbà.
Ẹ gbà mí.
Kò dàgbà. Mi ò lè bá sọ̀rọ̀. Ó ń pè mí bẹ́ẹ̀ pé màmá, màmá. Mo fi eré burúkú gé ni, mo sá eré ní nítorí ojú ẹ̀bọra lójú mi. Kéèyàn má dàgbà sí i láì kí n ṣàràrà. Ah, irọ́ o.
Kò dàgbà sí kẹ̀?
Kò dàgbà.
Ẹ gbà mí, kí ló wá ṣẹlẹ̀?
Ẹ ní ọmọ tiẹ̀ ni, bóyá tó bá ti rí o máa béèrè gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀. Kéèyàn yọ 30 ọdún kúrò nù báwa ṣe wà yìí gangan gangan, mo bá ṣe rí nígbà yẹn lọ́hùn.
Bẹ́ẹ̀ ni o.
Ṣáà àgọ́ ò ti yí padà?
A ti yí padà, ti dàgbà.
Ọmọ eléyìí kò yé mi, kò yí padà, bó ṣe wà ló wà. Bó ṣe wà ló wà.
Kékeré mi, èmi ò rí.
Ó máa tó wọ ẹwà ọmọ Àánú máa tó wọ ẹwà ọmọ
Ẹ kò rí, ẹ kò kó má wà mí wá. A ní bó ṣe sọ ohun tó sọ yìí, kó má wà mí wá. Kò dàgbà sí mi, ìgbọ́rú ẹ̀rí láyé tí mo wá yìí.
Kò dàgbà, bó ṣe wà ló wà.
Nílé ayé tí mo wá yìí, mi ò gbọ́ rí o.
Mi ò rírú ẹ̀ rí.
Ẹ̀yin ọmọkùnrin, kò sí àìsí nílé o. Kò sí àìsí kankan.
Àwọn manager náà
Mi mọ bóyá ìṣẹ̀lẹ̀ o. Gbogbo inú kíní ẹ̀kọ́ dà ní. Òǹkálùkù fẹnu tútù mu. Tọ́tí bá gbóná.
Wọ́n máa fẹnu tútù mú ni na. Èmi tiẹ̀ ti mú already. Mi wà okay.
Lọ ṣé ọtí ṣì wà ní fíríjì?
Ọtí wà fẹ́yìn onímùkúmu, ìwọ̀nba tí mi máa lò náà ni mi ń lò.
Ilé ti ń tán already. Ilé ti ń tán.
Ó wà ní orí mi.
Mi ráyè. Mi ráyè.
Kúbra.
Ó ṣe ń kọ́pì wa ni.
Kúbúrẹ́.
Alájà.
Ẹ̀gbọ́n mi, ibi ìbá ilẹ̀ jókòó sí tí ẹ̀ mu ọtí àti sìgá. Ṣé yín ò mọ̀ pé ọtí àti sìgá ó máa ń ba ìfun àti ẹ̀dọ̀ jẹ́ ni?
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Dókítà wo ló sọ bẹ́ẹ̀? Ṣé dókítà ni ẹ ni? Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ìfun àtẹ̀dọ̀. Pẹ̀lú ọtí. Báwo ló ṣe jọmọ́ra wọn?
Dókítà alábẹ́rẹ́. Irú kàtìkàtì wo ló sọ ìkànnà? Wọ́n bá fún àtẹ̀dọ̀ jẹ́.
Tọ́lọ̀ máa bá bẹ́ẹ̀ ṣe, ọkọ tó máa fẹ́ sílé, ọlọ́tí ló máa jẹ́. Mo ti gbọ́. Mo ti gbọ́.
Èmi náà ti mọ̀. Kò sí bí mo ṣe lè bá yín sọ tó. Tó bá ṣe ń gbẹ etí ọ̀tún yín wọlé, bẹ́ẹ̀ náà ló ṣe máa máa gbẹ òsì yín jáde.
Ó túmọ̀ sí pé mi gbọ́ náà nìyẹn náà.
Ẹ̀gbọ́n mi, ṣé yín ò mọ̀ pé sìgá àti ọtí tí ẹ̀ mú yìí ó lòdì sí Kùránì?
Bẹ́ẹ̀ni.
Ó lòdì sí Kùránì.
Bẹ́ẹ̀ni.
No.
Haram ni. Àti pé kò dáa fún health yín rárá.
Haram ni kí ni?
Òótọ́ ló ń sọ lórí ẹ̀.
Haram No, ibi
Muslim lèmi, òótọ́ ló ń sọ. Ó lòdì sí Islam.
Ó lòdì sí kí ni? Ọ̀gbẹ́ni, Christian wọ náà. Ṣé bọ́ wà nínú Bíbélì yìí pé mu ọtí má mu àmupara?
Ṣògo, no, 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 don't say that. Ọ̀rẹ́, ìwọ náà má sọ bẹ́ẹ̀. Ṣorí àwa, yes, àwa Christian, àwa èèyàn la change ẹ̀ pé gbogbo nǹkan tọ́lọ́run dá dáradára ni. Tá a bá wá ṣe ká má ṣe àmupara. Ọlọ́run ní ká mọ̀ tínú Bible kò sí mbẹ̀.
Ok, tíyẹn ò bá síbẹ̀, ibi tí Jésù ti sọ omi dọtí wáìnì nǹkan.
Yes, but ó sọ ọ́ dọtí wine, kò fún àwọn èèyàn pé kọ́ mú, kò dẹ̀ ní kọ́ máa mú para bá ṣe mú. Ó fúnra ẹ̀ gan ò mú.
Kò sọ bẹ́ẹ̀ àbí?
Kò sọ bẹ́ẹ̀ o.
Anyway, Bíbélì ló ti sọ, mi lè kí n ka Bíbélì.
Quran ló sọ.
Ó wà ní Quran. Ń bọ́ wà ní Quran.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tó bá wà ní Quran pé ká má mọtí rárá. Ẹ̀mí kí n ka Quran náà. Ẹ ṣe bí Ẹ̀yin lòfin ẹ bá wí, ẹ̀yin gba Quran gbọ́. Èmi ò dẹ̀ kí n ka Quran, so òfin yẹn ò bẹ́ mi wí náà.
Ẹ ìwọ nìyẹn.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, kí lẹ̀ ń sọ lẹ́nu yìí? Ẹ tún wá fẹ́ mu ọtí, ó tún wá jẹ́ àsìkò ìrun. Gbogbo ẹgbẹ́ yín ń kírun lọ́wọ́, ẹ̀yin jókòó síbí báyìí, ẹ̀ ń mu ọtí.
Oh, wait, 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 wait. Irun yẹn, ta ni máa kírun fún?
Ah, Ṣògo.
Rẹ̀ tí dáhùn question mi, ta ni máa kírun fún?
Ọlọ́run náà.
Ah, Ọlọ́run.
Ọlọ́run tó dá wa, tó dá èmi àti ẹ, tó dá gbogbo nǹkan tó wà láyé ló fẹ́ lọ kírun fún náà.
Ẹ ẹ má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀. Wàá sọ pé Ọlọ́run tó dá ẹ, má sọ pé Ọlọ́run tó dá mi.
Ẹ ká Ọlọ́run dá ẹ.
Ọlọ́run ló dá ẹ.
Ah, mo dáràn.
Yes. Ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀, Ọlọ́run ló dá. Ọlọ́run kan ló sọ̀rọ̀.
Ah, ọ̀rọ̀ tẹ́mi sọ lọ́lọ́run.
Ẹ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀, kí ló dá?
Ah, èmi Ṣògo sọ̀rọ̀ ẹ lọ́lọ́run ló dá ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ tó jáde látẹnu mi.
Ọ̀rọ̀ tó ń sọ yìí, afẹ́fẹ́ tó ń mí.
Bọ́lá Ọlọ́run yẹn wà.
Ó wà láàrin wa bá ṣe wà yìí.
Ah, Ọlọ́run dà.
Yes.
Okay, wait, I'm gonna ask you a question. Where are you right now?
Mo wà ní compound grandma, mo wà ń bí ọ̀dọ̀ yín.
Ó wà nílé wa.
Yes.
Ìwọ ńkọ́?
Ẹ mo wà pẹ̀lú ẹnu compound.
Kúbúrà, bo ni wọ́n wà?
Mo wà nínú ilé wa.
Inú ilé. Bó lèmi wà?
Mo wà ń bí náà.
Ọlọ́run dà.
Ọlọ́run ló sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ yìí.
Ó wà pẹ̀lú ẹ atẹ́gùn tó fà sí.
Ah, afẹ́fẹ́ lọ́lọ́run. Afẹ́fẹ́ tí lọ́lọ́run. Kí ẹ̀dùnà ẹ̀dùnà, kí ló ń ṣe yín gan-an? Ẹ jẹ́ confuse ara yín. Ẹni Ọlọ́run ni ọ̀rọ̀ tí mo sọ. Ẹni Ọlọ́run wà ń bí mo dẹ̀ rí. Ẹ tún lọ́lọ́ láfẹ́fẹ́. Ibo?
Ó wà nígbà yìí, nígbà yìí kankan Ọlọ́run wà.
A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim.
Ẹ stop gidi ẹ ṣe jọ.
Kí ló mean by that?
Èmi like ẹ o.
Èmi kò like ẹ.
Gbogbo kan lọ́lọ́run.
Sórí wọ̀ Sórí èmi ní believe ní Ọlọ́run tẹ́mi sí o.
Ẹ̀yin kan má sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run tí wọ́n sìn. Okay, this is it. This is it. Ọ̀rọ̀ òmújà wa. Ẹ̀yin ní believe ní Ọlọ́run.
Ẹ nà.
Ẹ dẹ̀ ń rí àbí? Ṣé máa ń rí? Ẹ máa ń rí.
Ọlọ́run tó àti ẹ sọ̀rọ̀. Tọ́lọ́run bá lóòní jí láàárọ̀ òní jí.
Ó ní jí náà.
No, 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 no. Law of nature. Èèyàn máa live. Èèyàn máa die.
Yes, that's nature.
Ta ló nature ni?
Ọlọ́run ni ó ní bẹ̀rẹ̀ àti òpin gbogbo nǹkan kan, gbogbo nǹkan pátápátá. Ọlọ́run ni.
Kí ló tẹ̀ ń sọ̀rọ̀?
Ọlọ́run ló dá, yes, olóníkàyé wà, káyé dẹ̀ ti wà.
Sọ̀rọ̀ báyìí.
Nature! Big Bang!
Nature, ta ló dá nature?
Mo dáràn.
Who is nature?
Look, look, look. Okay, you can see your God. You can hear your God. You believe in God.
Yes.
You believe in God.
Yes.
The wisest man believes only what he can see.
Okay,
Dúró máa gbọ́. Wisest man tó ń sọ ẹ̀, ta ló dá?
Wisest man believes what he can see.
Don't worry. Ọjọ́ kan, ohun tí máa ṣe fún ẹ, máa ṣèkà fún bọ̀bọ̀ yìí lọ́jọ́ kan. Máa gbé e lọ sí agbami omi. Wọ́n wá rí ṣé Ọlọ́run, wọ́n wọ̀ tún, wọ́n wọ̀ sí, wọ́n wọ̀ ẹ̀yìn, wọ́n rí ṣé Ọlọ́run pọ́lọ́run wà.
Mú mi lọ ságbá mi.
Yes.
Dandan dandan, iṣẹ́ Ọlọ́run iṣẹ́ Ọlọ́run àgbà mi omi.
Kò rí iṣẹ́ Ọlọ́run
Yes.
Àwẹ̀rẹ̀ ni bàbá ìṣá.
Lọ́dọ̀ wo?
Ah, pẹ̀lẹ́ ọkọ mi, báwo ni? Ah, wọ́n ní àwọn àbíbù ń ṣe nǹkan pé o fẹ́ bá wọn ṣe kó tó máa bọ̀. Ah, ó dà bẹ́ẹ̀ o, kò burú ńgbà náà, àmọ́ má pẹ́ o, màá máa retí ẹ. Ẹ ó dà, kó tètè dé. Ẹ ṣé ọkọ mi. Ah, ìyá ẹ̀ wà ń bí, ọ̀dọ̀ ìyá ẹ̀ ni mo wà. Ẹ ó ti mọ̀ pé ìyá ẹ̀ ò pé méjì, bí ìgbín bá fà ní ìkara wọn àtẹ̀lé dúró kókì.
Àwọn ará Èkó. Lẹ́kújọ́ mẹ́ta, báwo ni gbogbo nǹkan? Ọkọ ẹ̀ ń kọ́ ń bẹ̀. Ọlọ́run á dúró tì í. Nígbà pé ìbànújẹ́ lórí yín lágbára Ọlọ́run ọba. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Ó ṣe màá ní ẹ jíṣẹ́ owó tó ní ó jí, ó fi jíṣẹ́ fi jà àwọn náà kò jẹ́ jẹ̀gùn mọ́yàn, kò jẹ́ jẹ̀gùn mọ́yàn. Ó ṣe ọkọ mi, láyọ̀ la máa ríra, láyọ̀ ni. Ó ṣe, ó bá nǹkan ọkọ ẹ ṣe, ó dàbọ̀.
Ó rò pé mi ní fún ìyá ẹ̀ ni mo fún un. Òkúkú ti mọ̀ ìyá tó ní ó dáa, èmi náà wọlé lọ ni, ó fẹ́ pẹ́sẹ̀ mi díẹ̀ ni. Ó dáa, kò burú o, ó dàbọ̀.
Ọdún dẹ̀ ti dé báyìí.
Ah!
Máa ṣe láì fọtí pẹ̀lú ṣéèmì náà ló lè tó nǹkan.
Ẹ ní sùúrù.
Ọgbẹ́ni, ṣó gba ọ̀rọ̀ tí bàbá lọ sílùú àwọn wèrè yìí? Wèrè yìí tó sọ̀rọ̀.
Ah, ẹ wò ẹ ní.
Yes.
Àwọn ọmọ yìí. See these ladies in red.
Nǹkan tó yẹ ń yè mí lẹ́nu gan ni pé ṣé àwọn girls tó fine báyìí wà ní village?
Aṣọ́ni ẹ̀ dàrú ni, má pẹ̀lú mi village mọ́ náà.
Village ní bíbá yìí náà, àwọn ọmọ bọ̀. Àwọn girls yìí náà.
Ọmọ, má bàa lọ́wọ́ sí ọ̀rọ̀ village, yé wo obìnrin olóbìnrin, má bàa lọ́wọ́ sí ọ̀rọ̀ pé.
Kí ló ṣe mọ́tò? Mọ́tò ò move, ẹ ní sùúrù ẹ̀yin guys, mọ́tò ò start. Mo sọ.
Kí ló ṣe mọ́tò?
Kò move sẹ́, kò start.
Kò move báwo? Kò ṣe ní move?
Ó ń jáde lóòótọ́.
Ṣé kò ṣe bátìrì?
Mi ò mọ nǹkan tó.
Tó bá gbé bátìrì ni kò mú.
Ọ̀gbẹ́ni.
Kò yé mi ní ẹ̀dẹ̀ sọ pé ẹni sùúrù o.
Ó dà gbọ̀ngbọ̀n.
Mo ti pa báyìí. Ó rẹ kò start sẹ́ ẹ̀.
Kò start báwo?
Mo ní mọ́tò start.
Bátìrì.
Ṣé gbogbo bátìrì tí mo check lára ló kúrò bẹ́ẹ̀ ẹni máa check orí bátìrì. Mo ní mọ́tò start ẹni ṣé kí n máa ṣe èmi.
Ṣé mọ́tò tó ní kò start tí bọ́nẹ̀tì jọ?
Èmi kọ́. Irú ọmọ tó wà láàrin yẹn.
Ọ̀gbẹ́ni.
Irú ọmọ tó wà láàrin yẹn. Ọlọ́run ní nǹkan fi ṣe o.
Obìnrin lè kò rí mọ́tò start. Ọ̀nà ẹlẹ́mi nìyẹn.
Ọ̀nà tó lọ rè yàtọ̀.
Àdúrà tẹ̀lé wọn.
Ọ̀kadà wà wájú ẹ̀ o.
Ṣé o pa èsì sí ni?
Mi ò pa èsì o.
O pa èsì báwo? Yá lọ jọ. Wo gbogbo àti bàbá wa ti sọ̀rọ̀ ìlú kan village má bàa dá sí mọ́.
Àárín iná látàárọ̀.
Òkú lomi ìbàpẹ́ wọlé nǹkan.
Ṣé àjọyọ̀ ní ẹ̀ ni? Ìlú àtọ́gbé láàrin ibi tá a ti máa wẹ̀. Ẹ bá sọ odò ọwọ́ ẹ̀ lódò.
Ṣé ìgbọ́ odò sódò láti máa lọ wẹ̀ ọ̀dẹ̀ ọ̀dẹ̀ sí.
Nǹkan tá a wá ṣe gbà ká máa padà sí.
Èmi àti a ṣe máa lò tó oṣù kan bí ká tó padà sí.
Èyí lẹ́gbàá tọ́mọ bá ti wà yìí ní problem. Tọ́mọ bá ti wà, I don't have problem.
Mo mọ̀ wọ́.
Ẹ lẹ́sẹ̀ o, ẹ̀yin ọkọ mi, ṣé dáadáa ni? Dáadáa lẹ dé. Ah, Olúwa ṣe ẹ kú rìn, ẹ kú rìn náà, a kú àjọṣe, ẹ pẹ̀lẹ́.
Grandma, báwo ni preparation fún fidao grandpa?
Ẹ̀yin ló kù sí lọ́wọ́, ẹ mọ̀ pé alábàáṣe làwa, ẹ̀yin làwa ń tẹ̀lé lẹ́yìn báyìí o.
Grandma, àwa tiẹ̀ ti ṣe gbogbo preparations. Àwọn nǹkan tá a kọ̀ nídìí pé anything tẹ́ bá need, ẹ kàn sọ fún wa, àwa include ẹ̀ sí nǹkan táwa ṣe.
Kò sí nǹkan kan, èrò mélòó ní pé àwọn tí ń bẹ lẹ́gbẹ̀gbẹ́ ilé mi nìkan náà ní àbí.
Grandma, ẹ má worry.
Ẹ kí ni tẹ́ máa jẹ báyìí?
Mummy, àti ṣàlejò anything tẹ́ bá ti fún wa báyìí jẹ.
Alaye, speak for yourself. Ọ̀yọ́ ò ló wa o. Ah, mummy, ẹ wò, ẹ má bínú jàre. Àtìgbà tí mo ti ń bọ̀ lẹ́ẹ̀kan ní nǹkan kan ti ń wá sí ọpọlọ mi. Àmàlà tẹ́ fún mi jẹ last time tó fẹ́lẹ́ yẹn àti ewédú àti gbẹ̀gìrì, àbùlà. Nǹkan tí mo fẹ́ jẹ nìyẹn wọ̀. Nǹkan tí mò ń fọpọlọ mi lò látàárọ̀.
Ok, nǹkan tí gbogbo àmà jẹ
Ẹ nà.
Kò sí wàhálà. Ká torí ìṣẹ́jú mélòó kan sí gbogbo ẹ̀ adélẹ̀.
Grandma, àbí tí wàá help yín kitchen.
Ẹ wọ́n ṣèyọnu. Ó jẹ́
ọmọ. Yes.
Alaye, ẹ wá o. Gbogbo nǹkan tí mò ń sọ fún grandma yẹn, mo fọ́n act fún wọn ni. Ebi ò pa ẹ̀mí. Ṣé bí bá ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ bá mi sọ̀rọ̀. Ẹ̀kan ló dẹ̀ máa ń bá mi sọ̀rọ̀, tó bá bá mi sọ̀rọ̀ legit ni. Àwọn ọmọ tí mo rí yẹn, ẹ̀mí mímọ́ rán mi sí wọn. Mo fẹ́ bá wọn sọ nǹkan tẹ̀mí mímọ́ rán mi sí wọn.
Israel.
Ṣògo.
Ṣọ́ fi ṣe é ni?
Lọ́nà wo?
Ṣá fi ṣe ni fún ẹ ni?
Wá.
Kí ló act fún wa? Ṣé ìwọ ni bàbá Sùwé ni?
Kí ló ń ṣe ẹ́?
Àwọn òun fojú róbìnrin ni.
Ó yà mí lẹ́nu o. Ṣé o ní bó ṣe wà yìí? Bó ṣe wà yìí, Israel, àánú ẹ̀ kò ṣe mí rárá.
Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ ẹ̀yin ní máa lẹ̀ ní wà ní.
Ló like àwọn tó wọ pupa pupa
Kò kọ́ ẹ́, kò kọ́ ẹ́.
Àwọn tó nílé gan, tó nílùú gan, wọn tí kò tó obìnrin yìí wọ́n mú ẹ wá àwọn ọmọ tí wọ́n.
I'm telling you what I have in mind.
Yàyà.
Ahayakumullah.
Ṣé o mọ̀ pé nígbà míì tí wọ́n bá ń ṣàdúrà, bóyá owó ló ń tọrọ àbí ọmọ ló ń tọrọ lọ́wọ́ Ọlọ́run, a máa ṣe àdúrà yìí, owó yẹn ò ní tí ì wá, ọmọ yẹn ò ní tí ì wá, láì mọ̀ pé Ọlọ́run bá ń fi ré ibi kú lórí òun, torí pé Ọlọ́run ló mọ èní tó mọ ọ̀la tó mọ even 1 million years to come, àbí? Ó wá rí pé tí n bá máa taari owó àbí nǹkan tọmọdé ń béèrè, tí n bá taari ẹ̀ sí, ẹ̀mí kúkúrú ni mò ń wò fún yìí, ó dẹ̀ já yan fẹ́mi. Kì í ṣerú ẹ̀ ló yẹ kó tún máa ní ṣàkóso Ọlọ́run.
Bàbá yìí ń ṣe iyèméjì, àmọ́ ẹ̀yin àgbàlagbà náà lẹ́ni bá bá bẹ́ẹ̀ ẹni Alukurani sọ pé ọ̀dọ̀ wọn ní astajibu lakum ń dà yín lò. Mo wá bẹ́ẹ̀, mo fi kúránù bẹ́ẹ̀, ẹ̀sùn àwọn súrà tí ń kanú ẹ̀ téèyàn máa fi kápọ̀ ọlọ́tọ́ lọ́wọ́ ó sì ṣe tiẹ̀, mo ṣe.
Mo sa gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ní ìsà.
Àwọn nǹkan tó yẹ kó o béèrè ló béèrè. Àìmọye nàṣàmù ló ń bẹ lọ́wọ́ rẹ̀. Àbí? Gàrí ò sí lọ́wọ́ ẹ̀, gàrí yẹn ni wọ́n máa ṣẹ̀ṣẹ̀ wá béèrè.
Ọ̀pá nìkan lèmi kàn ń fà.
Ó ń ṣe Ọlọ́run.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Kó tó wá kó ń bí.
Naam.
Lẹ́nu. Ẹ̀ á fún ní gàrí tó ọmọ lọ sí. Tó sì yí owó rí yí padà.
Ìyẹn dá bàbá, ìyẹn dá.
Tó bá ṣe pé ẹnìkan ló wá sọ́dọ̀ ẹ̀ tó bá àdúrà wá sọ́dọ̀ ẹ̀ tàdúrà bá ẹ̀ ti gbà, ṣé bó ṣe máa máa bara jẹ́ ni wàá yí padà.
Bàbá, ẹ̀kọ́ tẹ́ kọ́ wa náà ni pé sàmánìyà tó lè mọ́rí lábúdà ń yàrá nínú nǹkan mẹ́jọ tí ọmọ ọbẹ̀ mi nìyẹn, ìkan lọ́ọ̀kì mi gírì ló yẹ kí n wọ pé.
Mo rí bẹ́ẹ̀. Ṣé kírù mi wá máa ronú ṣọmọ èèyàn tuntun wọlé lè a gbọ́dọ̀ rò bẹ́ẹ̀, bó ti wọn náà ló ń ṣọlá, kò dẹ̀ sígbà tó rí adáṣọ tá a rí lẹ́fẹ̀ẹ́ wọ̀.
Bàbá, Ọlọ́run jẹ́ yín pẹ́.
Àáyọ̀ǹda.
Àbọ́kọ́lá mọ́mọ́.
Ibi tíra tó wà lọ́kàn pupa, ìwé kékeré kan wà lábẹ́ àtòun àti tíra má gbọ́.
Ibẹ̀ ni rí ilẹ̀ àmọ́rájò ní wa.
Kò lè gbọ́njú fákòjọ̀gá ọ̀pẹ̀lẹ̀. Ọlọ́run, Ọlọ́run ò ní igbákejì. Ò lè káyé sọ́wọ́ fi sọ́mọ ṣe ìbùsùn. Ọlọ́run, Ọlọ́run ò ní igbákejì.
Ayọ̀ǹda, ayọ̀ǹda, ẹ ṣé, ẹ ṣé gan, Ọlọ́run á gbàdúrà wa. Ẹ ṣé gan, ẹ ṣé ìyá mi, àmín, àmín, Ọlọ́run, ẹ ṣé gan, àmín, ẹ ṣé.
Ìrẹ́kọ́ làkọ́kọ́ agbára, àkọ́kọ́ agbára. Ó lè bolúwájú orúkọ, bolúwájú orúkọ. Ọlọ́run, Ọlọ́run lọ́lọ́run, Ọlọ́run yóò máa jẹ́.
Assalamu alaikum.
Alayki bil Islam.
Kayfa hal?
Alhamdulillah. Alhamdulillah. Ẹ jẹ́ ká lọ.
Báṣe ẹ má bínú o, ẹ má bínú bàbá o. Mo ṣàkíyèsí nǹkan kan sí ni. Mo rí i pé bọ́mọbìnrin bó ti sálámù sí yín, ẹ sì dá lóhùn, àmọ́ ìrí tí mo rí wọn, wọn ò jọ mùsùlùmí, àbí?
Ìyẹn ò ní nǹkan kan ṣe inú. Ó ti dandan pé kí n dá wọn lóhùn. Ó sálámọ̀ sí mi ni. Tí mi bá fún lésì, mo jẹ gbèsè nìyẹn. Wọ́n náà gbọ́ nǹkan tí mo sọ fún. Àbí? Mo ní Islam di ọwọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní àlékìbìlẹ̀ Islam, Islam dọwọ́ rẹ̀.
Alẹ́kìbìlẹ̀ Islam, Islam dọwọ́ ẹ̀ o.
Ó ti yé mi.
Ẹ jẹ́ ká lọ.
Ó yé mi bàbá.
Ànábì ló ní rọ́dù sàlámù wàjibùn. Ń wọ́n pọn dandan. Ibi tá a kọ́ yín dé ń lè kí ó nù. Àmọ́ bẹ́ẹ̀ yóò ṣe wá dá ẹni tí èsè mùsùlùmí lóhùn ọ̀tọ̀ ní ẹni bí bàbá ṣe dáhùn. Kéwò rẹ̀ ò tí ì kọjú ojú bọ́ọ̀dù ọgbà tíra láìpẹ́. Ọmọ kéwò ọgbọ́sẹ̀ lọ́sọ̀ọ́sọ̀ jẹ́.
Kí ló ṣí ẹ?
Kí ló ṣe yín ẹ̀yin tẹ́ kí n mọtí wá àtẹ̀fẹ́ dọ̀tí nù wá?
Ẹ gbà táwọn oníbọ̀ tí ṣe bá kọ́ tí wẹ̀ wá.
Rárá, wọn sí level wa. Àwọn tó bá kí mọtí, ẹ bọ́ báyìí. Ẹ bọ́ báyìí.
Àwọn náà máa ní nǹkan tó ń ṣe.
Ọba ti ṣubú ni.
Mi ò ti ṣubú, mo kàn sọ ni àwa tá a mọtí àmọ́ra wa.
Amọ́ra wa náà.
Àwọn tó kì í mọtí àdàmọ́ra.
Ẹ̀fẹ́ dọ̀tí lásìkò àrónù.
Ọ̀rẹ́ mi, cheers.
Nǹkan ti ṣe yín.
Ah ah. Òjò, kí ló dé tó fẹ́ sọ̀kalẹ̀ nígbà tó mọ̀ pé mi aládé wúrà wà lóde? Gbéjẹ́ o. Ah ah. Àrá, mò ń bá kan wí lọ́wọ́, ìwọ náà tún jù mí. Ṣàgbéjẹ mọ́wọ́ o, ìránṣẹ́ kan ò dín ìránṣẹ́ kan lọ́wọ́ o. Jẹ́ ń délé tán kó o tó pàtó ọwọ́ rẹ, ṣó o gbọ́?
Ṣògo, ṣé kò ń ṣe àwọn ladies tàrí lánàá nìyẹn? Ta park sọ́nà tí mọ́tò fi dákú ni.
Àwọn náà ní nà àwọn sórí àtìgbà tí mi ti rí wọn lánàá yẹn, mo ti mọ̀ pé ọ̀rọ̀ wọn máa lọ́wọ́ nú. Wọ́n wà tí ò normal.
Àwọn ladies yìí ò ń ṣe yẹn lásán, èmi ò, I don't want to deal with them.
Ẹ wá ṣé ẹdun náà, kí ló tẹ̀ ń fọ? Torí pé ó sọ pé òjò dẹ̀ stop kò rọ̀. Ó sọ pé àrà àrà náà dẹ̀ sinmi, ṣé ẹ̀ lẹ́ wá ń fọ́ fún?
Kò tó kéèyàn.
Black magic ni nà ó.
Black magic yẹn máa fọ́ fún èmi ò rí rí. Wọ́n lè ti rí èmi ò rí rí.
Àti black magic àti white magic, ṣé nǹkan tó ṣe yìí wájú àti.
Normal
Ọ̀gbẹ́ni, nínú ìlú mi tẹ wá yìí, black magic pọ̀ gan ni o. Ẹ gbàgbé wèrè, ó pọ̀ gan.
Ah, mo sì lú wọ̀.
Ah, kí ló ń ṣe ẹ? Má sọ nonsense yẹn o.
Kí ló mi wẹ̀
Kò jẹ́ lójú rárá.
Nǹkan táwọn ẹ wá ṣe lọ́dọ̀ grandma mi gan ni ò yé mi.
Àbí grandma náà ṣe black magic ni?
Àwọn black magic.
Màá láì lòlò.
Daddy, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ sá. Ọlọ́run á túbọ̀ máa gbàdúrà yín. Mo really appreciate gbogbo ohun tẹ́ ti ṣe fún mi sá.
I really appreciate you, sir.
Ọlọ́run lọ́pẹ́ yẹ.
Ah, ṣé wàá rí sir? Owó tí mo fún yín nínú ilé ẹ̀kọ́ yìí, ti ìjọ Ọlọ́run ni. Ah, Daddy, ṣe rí mọ́tò tẹ́ ń wò yìí? Ẹ̀yin lẹ́ni.
Ẹ́ ẹ ṣé sà, ẹ ṣé, ẹ ṣé.
Ah, mo ní kí n fún yín láti lè fi ẹ̀mí ìmoore hàn.
Ẹ ṣé.
Yeah.
Bọ̀dọ̀ Ọlásùnkànmí.
Sir?
Èmi pé èmi lẹ gbé mọ́tò yìí wá fún.
Daddy, wọ́n làwa la ní.
Ṣé kí ni sir?
Àwa la ní.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ṣe ẹ mú àwọn ẹ ṣe ẹ jẹ́ dìbò ẹ ṣàdúrà fún wọn. Ọ̀nà máa lọ, ọ̀nà máa ṣí.
Oh my God.
Daddy, ẹ ṣé, ẹ jẹ́ wò. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé.
Lásùnkànmí.
Daddy,
Mo really appreciate. Ẹ ṣé, mo dúpẹ́. Àlékún orí, àlékún ọlá, àlékún ọlá lọ́lọ́run á túbọ̀ máa pèsè fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Daddy, ṣẹ̀rí tí má fi gbogbo àyíká yìí tí má fi kọ́ church fún yín, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, torí Yorùbá sọ pé yìnyín kẹ́ni ó lè ṣe mí. Èmi gangan ni mo mọ impact yín nínú life mi, so I need to appreciate you.
Ẹ mọ̀ọ́rẹ́
Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe.
God bless you, sir.
Àdúrà ò kì í pọ̀ jù.
Bẹ́ẹ̀ni o.
A ti gbà nínú ilé, ṣùgbọ́n fún nǹkan tí mo tó rí ẹkún lè jẹ́ kí n tún
Lórí ọ̀fẹ́ Ọlọ́run.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
I want to be the lecture. Ọ̀rọ̀ mi, Ọlọ́run.
Wo, dákẹ́ ẹnu ẹ̀, ariwo yìí pọ̀. Wàá máa sọ pé aládé wúrà gbà mí.
Aládé wúrà gbà mí o.
Ó better. Àbí wò ní gbàgbọ́ ni? Aládé wúrà ajífọ́rẹ́ká.
Arákùnrin, pẹ̀lẹ́, ṣé nǹkan tó ń ṣe ẹ̀yìn náà ló le tó yìí?
Ẹ o, ojú mi, ó rò mí, ó ta mí yẹ.
Pẹ̀lẹ́, ṣùgbọ́n níwọ̀n ìgbà tó o ti dá ẹsẹ̀ rẹ wọnú ilé mi aládé wúrà, ara ẹ̀ ó yá á. Àmọ́ o, tó o bá nígbàgbọ́ ni o, tó o gbà pé ó máa sin èmi aládé wúrà nìkan, o ní láti máa forí balẹ̀ fún èmi aládé wúrà títí títí tó o fi jáde kúrò lórílẹ̀ èpẹ̀. Ṣó o ṣe tán?
Mo ṣe tán. Mo ṣe tán, ó dùn mí, mo ṣe tán. Ìrora yìí pọ̀, ẹ jọ̀ọ́.
Bá jẹ́ bẹ́ẹ̀, ẹ dì í mú dáadáa.
Aládé wúrà.
Ẹsẹ̀ mi ti sàn. Aládé wúrà.
Aládé wúrà. Òṣùbà rẹ̀ rẹ̀ o.
Ẹ ṣé o. Bọ̀dá mi.
Dayọ̀.
Ẹsẹ̀ mi ti sàn. Ẹsẹ̀ mi ti sàn. Ẹsẹ̀ mi ti sàn, bọ̀dá mi.
Àṣà máa padà lẹ́nu ọpẹ́.
Ẹ ṣé.
Òṣùbà rẹ̀ rẹ̀ aládé wúrà ọ̀kadì.
Aládé wúrà.
Ọ̀sẹ̀hún.
A máa sìn yín o, ẹ̀yin ni màá sìn títí ayé mi. Bọ̀dá mi. O ṣé o.
Dayọ̀.
Bọ̀dá mi, dúpẹ́.
Ó pòórá.
Ó lọ. Aládé wúrà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Mo forí balẹ̀ fún aládé wúrà, mo forí balẹ̀ fún ẹ ṣé gan. Ẹ ṣé.
Ó jọ mí lójú kéèyàn dẹ̀ sọ wípé kí òjò, Allahu Akbar, ó pàṣẹ fún òjò pé kó má rọ̀, òjò dẹ̀ kòkòrò. Ó tún pàṣẹ fáàrà pé àrá ò gbọ́dọ̀ sàn, àrá náà sàn.
Bẹ́ẹ̀ni.
Kódà.
Ṣo fẹ́ gbọ́? Kò yá ẹ lẹ́nu tó mi. Òun ni mò ń rò bí mo ti ṣe jókòó yìí. Fọlákẹ́ ti wá sọ̀rọ̀ èdè nǹkan báyìí.
Ó sọ di o, ó ti di nǹkan, ó kó nǹkan ẹyọ kan gùn, ó ti di.
Màmí, Grandma, ṣé nǹkan tí ọmọbìnrin yẹn ṣe ló ń jọ yín lójú tó bẹ́yẹn? Májíìkì lásán ni nàún, idán ni. Kò sí nǹkan kan bàbàrà nù nǹkan tó ṣe yẹn. Ẹ ó pidán ni, kò ṣe bàbàrà, kì í ṣe nǹkan bàbàrà.
Idán.
Ẹ idán ni. Idán ni.
Wo, ọ̀rọ̀ idán kọ́ o. Àjànàkú ẹ̀ kọjá mo rí nǹkan fèrè tá a bá rìnrìn ká láàárín rìn.
Bẹ́ẹ̀ni.
Grandma, ha, grandma, ṣe gbogbo nǹkan tó ṣe yẹn kò sí nǹkan bàbàrà ń bẹ, idán ni. Magic is Illusion, idán pípa, àbámọ̀dá lásán ni. Ah, kò ń ṣe nǹkan tó le, a máa ń rí lẹ́kọ̀ọ́ dáadáa. Ìyá ju nǹkan sí bí ayọ̀ ń bí, a kì í ọ̀bẹ bọ mú wa jáde lórí ẹ̀jẹ̀ òdẹ̀ níyọ. Ìyẹn máa tọ̀bẹ̀ bọ bí a jáde ń bì. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ náà.
Ló dé fáfún kò lè ṣe.
Ah, àmọ́ mi mo lè ṣe o. Tẹ́ pé máa kì í bọ̀ bí a jáde ń bí. Tí bá lọ mú ọ̀bẹ ní kitchen grandma ń sìn tí mo kì í bọ̀ mú, mo lè yọ jáde ń bì.
Ṣògo, má mọ bẹ́ẹ̀ kí ṣe, má dùn, má ṣe.
Grandma.
Ẹ ni mo ti gbọ́ gbogbo tó sọ, mo ti gbọ́.
Láì kì í ṣọmọ babaláwo.
Ẹ ti gbọ́, idán lásán níjọ.
Ó dà, ẹ wo, ẹ fi yẹn lẹ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ńkọ́?
Wọ́n wà lóòótẹ́, mo fi wọ́n lẹ̀ sọ́tẹ̀.
Ìgbà wo lẹ ń padà dé Èkó?
Ah, èmi àti wọn ti jọ lájọ sọ̀rọ̀, mo fẹ́ faramọ́ yín díẹ̀. Àwọn náà wá decide láti dúró ká ẹ mọ̀, ká ṣèlú, ká ṣègbòrò. Wàhálà ọ̀dọ̀ wa yẹn náà pọ̀, ká sinmi dáadáa ń bí.
Ó dáa bẹ́ẹ̀, àmọ́ ó yẹ kẹ́ ẹ máa wálé wá jẹun, ẹ wá jẹun.
Grandma, afẹ́kẹ́ máa ṣe wàhálà ń dáná gbogbo ìgbà náà. Àwa òkè lóòótẹ́ ọ̀tá wa, wọ́n fún wa lóúnjẹ táwa ti lè sanwó wa. Ẹ̀yin ẹ má tún ṣe wàhálà mọ́.
Ẹ ó yẹ wá jẹun lé, ó yẹ kẹ́ ẹ wálé wá jẹun.
Ká wá jẹun lé. Ok, a máa wálé wá jẹun. Mo lọ. Mọ́mì, màá délé yín títí ìrọ̀lẹ́ ọ̀la.
Wàá máa lọ rí, wàá máa bọ̀ rí.
Grandma.
Ọkọ mi.
O ṣeun.
Ọkọ mi.
Màá rí yín.
Ẹ máa ṣe jẹ́jẹ́ o.
Yes, ma.
Ó dà kó káwọn ọ̀rẹ́ o.
Ewo ewo ewo, ọmọ ayé òde òní, ẹ̀gbọ́n tó ń sọ lẹ́nu.
Bọ́rọ̀ wọn ṣe rí ni.
Kò kàkún pẹ́kẹ́.
Nítorí kò yé wọn.
Kò lè gbọ́njú fákòjọ̀gá ọ̀pẹ̀lẹ̀. Ọlọ́run, Ọlọ́run ò ní igbákejì.
Peru bàrà Peru. Ọmọ èmi hunt ni o, tó bá ti rí any available ọmọ.
Ah, vibe ẹ mad gan.
Bọ́n village ọkọ ni bíbá yìí.
This is pure, pure village, pure village, pure one.
But àwọn fine fine girls náà wà ń bẹ̀ o.
Ah ah, ẹni sùúrù, ẹni sùúrù, àwọn tó ń bọ̀ yìí.
Àwọn tó máa like gangan, tó máa like gangan ni bí.
Tó bá ti gbé gbogbo ẹ gangan. Wọ́n dúdú, máa dúdú délẹ̀ ni.
Ìyá náà sọ yìí náà eléyìí ó ṣọ́ọ̀bù mi máa gbé lọ.
ó ti dúró Àǹtí, àǹtí, àǹtí. Ẹ kọjá, ẹ kọjá, ẹ kọjá, ẹ kọjá. Ẹ má bínú. Ah! Àǹtí, ẹ permit mi láti sọ ẹyọ kan yìí. Ẹ rẹwà.
Ẹ ṣé.
Ṣé ẹ bá ṣe ń bọ̀ náà kan tèmi àtàwọn ọ̀rẹ́ mi rí yín? A ní láti sọ fúnra pé a ní láti park. Ọ̀bùn ilé a ní láti mọ̀ ọ́. Àǹtí, ṣe mind tèmi àti bá get to know ara wa? Ah, ok, orúkọ mi ní Israel.
Orúkọ mi ni Tùmínínú.
Tùmínínú. Ọlọ́run á tu gbogbo wa nú.
Àmín o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ojú ò ní tì í. Ṣe rí ẹni bí ni wàá ṣe ń dùn tó ra ní àǹtí mi, láti ọkàn mi, mo máa like láti mọ̀ yín tí bá tèmi àti yín bá lè jọ̀rẹ́.
Israel, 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 o ṣe kúkú gba nọ́mbà.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, àǹtí, ṣé ẹ̀ máa ti máa gba nọ́mbà yìí?
Àmì ìní fún.
Àǹtí, àǹtí, ẹ ti rẹwà jù kẹ́ máa parọ́ lọ. Nǹkan tó dá òfin parọ́. Mo mọ̀ pé kẹ́tẹ̀ má ní fóònù rárá, ẹ sì máa ní bóyá small phone kan tí mo lè pè yín sí. Àbà, àbà.
Lẹ́yìn.
Ó ti wẹ̀ yìí. Ọ̀rẹ́ mi. Ẹ ti rí, ẹ ti rí, ẹ ṣe. Ẹ yẹ kí n pa nọ́mbà. Má worry, mi ò ní disturb yín. God bless you. Ṣé mo lè pè yín anytime? Máa pè yín.
Ẹ ṣé.
Àǹtí mi. Àbí ká lọ drop wọn ni? Ṣé ká turn padà ká lọ drop wọn?
Ọ̀rẹ́, nọ́mbà tí wà lọ́wọ́ ẹ̀.
Jẹ́ ń gbé ẹ débẹ̀. Kí ló fún ẹ ní impression pé mo ń ṣe wrong number lọ́mọ yẹn fún mi?
Má worry ọ̀rẹ́, mo tiẹ̀ ti ń pè already fúnra mi. Mò ń wo lọ báyìí.
Jẹ́ kó rí. Jẹ́ kó rí.
Ọmọ yẹn gbọ́dọ̀ wá bá mi lálẹ́ yìí. Ẹ kọjá ẹ̀gbọ́n, ẹ kọjá sà. Ó ti ring, ó ti check phone ẹ, já lọ, ẹ já lọ. Ṣé.
Òǹgbò ò ní gbẹ̀yìn, ebi ò ní pa yín o.
Ẹ dúró.
Ẹ ṣàánú mi, ẹ bùn mí lówó o. Ẹ ṣàánú mi o. Ebi ò ní pa yín.
Bọ́lá ti tó ọmọ ọlá fún mi.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ó dẹ̀ wùn mí kí n ṣe ẹ́ lóore o.
Ṣùgbọ́n nǹkan kan ni, nǹkan kan ló máa fọwọ́ múnú méjèèjì. Yálà kí n là ọ́ lójú kó o fojú ẹ̀ yìí rẹ̀ lónìí, àbí kí n fún wọn lówó.
Ẹ ṣe ma, ẹ ṣe. Ṣé ní títójú yìí àfilẹ̀ ṣó ti yé yín? Ṣé lójú tẹ̀ ń wò yìí kó lè là? Láti ìgbà tí ìyá mi ti bí mi báyìí ni mi ò ti fi ojú yìí rí nǹkan kan, so mi ò nígbàgbọ́ pé ó sì lè là. Ṣé wá rí títí owó tẹ sọ yẹn, owó yẹn ni kẹ́ fi ṣe mí láàánú kí tí máa rún jẹjẹ, inú mi á dùn, má ṣàdúrà fún ẹ ṣé.
Ó dàbí wípé o ò mẹ́ni tó wà níwájú ẹ̀.
Aládé wúrà àjífọ̀rẹ́ká. Ẹ ká sọ mà, ẹ ká sọ, mi mọ̀ pé yìí ni, ẹ má bínú. Ẹ ká sọ, ẹ ká sọ, ẹ ṣé, ẹ ṣe. Ṣe rí ojú tá à ń sọ yẹn, ẹ sì filẹ̀ náà, ẹ fi ojú yẹn lẹ̀ kó lè là. Ṣó ti yé yín? Owó tẹ fẹ́ fún mi yẹn, òun gangan ni kẹ́ fún mi. Ẹ ṣé gan ni, ẹ ṣé. Ah, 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 ṣé wọ́n rè? Ah, ah, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé gan ni. Ah, ẹ ṣé mà, ẹ ṣé gan ni o, ebi ò ní pa yín o. Ẹ ṣé, ẹ ní dààmú, ẹ ní dààmú. Yìí owó, owó ni, owó ni, owó ni tí mo fẹ́ fún mi wà. Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́.
Àwọn làwọn ilé àwọn arábìnrin lédè burúkú yẹn nìyẹn o.
Kí ló tó wá dúró síwájú mọ́tò rẹ̀?
Tọ́jú síwájú mọ́tò. Ẹ̀mí òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Wá ká ni wọ́.
Ta ni èyí?
Ẹbí ni wà lọ́nà tá a máa kọjá.
Àbí Kẹ́mi béèrè pé ta ni èyí? Ẹ̀yin ẹ̀mí òkùnkùn burúkú yìí. Ṣé yóò mọ̀ pé ọjọ́kọjọ́ tí ẹ̀mí òkùnkùn bá ti pàdé ìmọ́lẹ̀ Olúwa, ó lè lọ kó tẹríba ni?
Táwa ni ẹ̀mí òkùnkùn tí wọ́n ń sọ?
Ẹ̀yin wọ̀nyí ni.
Àwa.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ̀ ń fira yín wí Olúwa.
Ìwọ àti àwọn ta ni? Ó lè pọ̀ mẹ́ni tó pàdé. Aládé wúrà àjífọ̀rẹ́ká.
Dáàdi, ẹ wo, ẹ ṣe ọ̀pọ̀ àwọn èèyàn dúró dé, ẹ jẹ́ ká fún àwọn pípì ilé, àwọn èèyàn dúró dé wà ní church.
Àwọn tó ń dúró dè wá ní church yẹn, iṣẹ́ Olúwa la fẹ́ jẹ́ fún wọn. Ara ṣe Olúwa lélẹ́yìí tá à ń jẹ lọ́wọ́ yìí.
Ó ní bẹ̀rù rárá, fẹ́lẹ̀ tó wá ṣe yìí, ó ti ṣiṣẹ́ jẹ́.
Olúwa sọ pé má ṣe bẹ̀rù nítorí pé òun bẹ pẹ̀lú mi. Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Ṣé òun mẹ́ni tó kù lọ́nà ni? Èmi Aládé wúrà àjífọ̀rẹ́ká, ọmọ ìṣòwò àpọ́nlọ̀ mọ́kúta, èmi ni wọ́n dá lọ́nà.
Ẹ bọ́ ní kìtìtà rẹ̀ ni wọ́n kíra yẹn. Àbí èmi pe Olúwa ti tèmi ní ìgbàkigbà. Gbogbo ìgbà tí mo dẹ̀ ń pe Olúwa, bẹ́ẹ̀ ni Olúwa ṣe ń súnmọ́ mi pẹ́kí pẹ́kí.
Wọ́n ó ṣe àìsàn fún odidi ọjọ́ 6 gbáko, tó bá dijọ́ keje ó kú.
Èmi kì yóò kú ikú kan bí kò ṣe yíyẹ.
Aládé wúrà àjífọ̀rẹ́ká.
Ẹ kọ́ bó ṣe ṣe yín lọ, èmi kì yóò kú ikú kan bí kò ṣe yíyẹ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin wọ̀nyí ẹ ti ṣetán láti parẹ́, ẹ máa parẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ lọ ara ṣe Olúwa nílé tí à ń ṣe yìí. Ká máa lọ, jẹ́ ká lọ, kò sí wàhálà, jẹ́ ká lọ.
Tìrẹ kọ́ làkọ́kọ́ agbára, làkọ́kọ́ agbára. Ó lè bolúwájú nǹkan, bolúwájú nǹkan. Ọlọ́run, Ọlọ́run lọ́lọ́run, Ọlọ́run yóò máa jẹ́. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, Tẹ́lẹ̀ jẹ́jẹ́ ìsàlẹ̀ ilẹ̀ òní bọ́ wá gàjẹ́ èèyàn lọ.
Ah! Nǹkan tí mo wà nílé.
Dandan kọ́ lówó, dandan kúkú kọ́ lọ́rọ̀, ṣùgbọ́n ọ̀ranyàn ni ikú jẹ́ fún gbogbo ẹ̀yin ọmọ adarí wọn. Tí wo bá wá dọ̀run kó o ṣọ̀run rẹ̀, a jẹ́ wípé wọn ò kọ́ lámọ́ ọ̀nà. Ẹ̀ẹ́n, kí lẹ̀yin bá wá?
Bàbá Aládé Wúrà, a ti gbọ́ ìròyìn yín nílé lóko lódò, bẹ́ẹ̀ ṣe ń ṣàánú fún àwọn èèyàn wọn làwa náà bá wà. Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fẹ́ mi náà, èmi náà fẹ́ dọlọ́lá, mo fẹ́ bọ́lọ́lá jẹ, mo fẹ́ bọ́lọ́lá mu, kódà èmi náà fẹ́ máa ṣàánú fáwọn èèyàn. Bàbá, bọ́dì lẹ́rí o, kò sí ẹ́ńjìn. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ẹ́ńjìn kémi náà dolówó láwùjọ, tí bá ń lọ kán ní a lágbájá ló ń lọ yìí, tàmẹ̀dù ló ń lọ yìí, kán mọ̀ mí sólówó, kán mọ̀ mí sọ́lọ́rọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí n rí jẹ lọ́sàn-án, kí n rí jẹ láàárọ̀, kí n rí jẹ lálẹ́, òyì ló wù mí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ bá ní kí n ṣe ni màá ṣe pátápátá. Kò sí nǹkan tẹ́ bá máa gbà tí mi ò ní fún yín. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jẹ́ n dolówó.
O fẹ́ lówó?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
O fẹ́ lówó?
Bẹ́ẹ̀ ni bàbá.
O fẹ́ lọ́lá?
Bẹ́ẹ̀ ni bàbá.
Kó o mọ̀ bọ̀ kílẹ̀ máa mì tìtì.
Ohun tí mo fẹ́ gan-an nù.
Kó o lówó, kó o lówó ju kárìnà lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó ti ṣe é ṣe.
Ah, ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ ṣeun bàbá.
O sì ní gbogbo nǹkan tó bá gbà lọ́wọ́ ṣe.
Kò sí nǹkan tẹ́ bá béèrè pátápátá tí mi ò ní ṣe fún yín. Ẹ rí ni àwọ̀ ọlá ó kàn wà lára ni, kò sí nǹkan kan.
Ó dáná, jókòó. Arákùnrin, ìwọ ńkọ́?
Ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe fọ́mọdé tẹ́ ń ṣe fágbà, èmi náà fẹ́ bọ́lá jẹ, mo fẹ́ bọ́lá mu, mo fẹ́ wù ẹnu ọlá. Olúwa, bẹ́ẹ̀ báyìí lè ṣe é fún mi, ẹ̀yin wọ́n mọ̀ sí ti láyé Olúwa mi.
Èyí tó sọ gangan ni o, ọmọ bọ̀mí.
Bẹ́ẹ̀ni.
Wàá máa sinmi.
Títí ayé ayé mi wọ́n mọ̀ sí.
Ó ti ṣe é ṣe.
Ó ti ṣe é ṣe.
Tẹ̀lé mi.
Ó yá, ìwọ kọ́kọ́ tẹ̀lé. Lọ bó ṣe ń gbọ̀n.
Ìyá wa mi kọ́.
Ó máa pẹ́ kó tí kò bọ́ síbi. Tẹ bá kọ́kọ́ wá náà lẹ́kùn máa ń gbọ̀n, tó bá yá ń sin àní gúrò yín.
Ó kù ìwọ àti ẹlẹ́dàá ẹ̀ báyìí o. Èmi, èmi, èmi aládé wúrà ajífọ́nrẹ́ká.
Káàbọ̀, kúrìn. Orúkọ ti ẹ̀rọ ẹ̀ ń tòótọ́. Ṣẹ́gun, ó sì ṣẹ́gun tòótọ́. Pẹ̀lẹ́ o, ó kú ogun àjàyè. Ṣòwárì ní ìsìn máa jayé orí rẹ lọ. Ṣùgbọ́n má gbàgbé, o gbúdọ̀ wá máa jọ́sìn pẹ̀lú mi níbí nígbà gbogbo.
Bàbá, ẹ ṣé, mo dúpẹ́ o. Tó bá yí pé kí n máa jọ́sìn ni, kò sí wàhálà. Tí n bá ṣáà ti lówó, màá máa rí yín.
Pẹ̀lẹ́.
Dolówó. Ọ̀rọ̀
Kúkú nínú yín.
Haji, báwo la ara yín sọ?
Ara o, ara o wà ókè o, kò wá ókè o.
Ìpìlẹ̀ ara òní ní ara òní ní.
Ìyá
Olùṣọ́.
Ìjọba mi bẹ Isaac.
Fún kí ni ẹ sà?
Ah, mo ti ṣẹ̀.
Fún kí ni ẹ?
Wọ́n ní pé ẹ̀ṣẹ̀ àwọn dájú, wọ́n lè ṣe àwọn.
Mo ti ṣẹ̀ ẹlẹ́dàá ẹ̀.
Dádì, kí lẹ fẹ́ ṣẹ̀ mí fún? Ẹ lè ṣẹ̀ mí.
Èmi ni mo mọ̀ ọkọ tí mo ṣe.
Lè fẹ́ ṣẹ̀ mí.
Dádì, wọ́n lè ṣe àwọn.
Mo ti ṣẹ̀.
Isaac, ṣé nǹkan tó fẹ́ rí mi fún, ṣé kò ṣe nǹkan tó le?
Dádì, kò lè sà. Mójúmọ́ òní ni mo lálàá kan. Àlá náà dẹ̀ jẹ́ nǹkan tó yà mí lẹ́nu púpọ̀ débi mo wò ó títí pé ta ni mo lè sọ fún. Wọ́n rí pé ẹ̀yin nìkan náà ni mo lè ró àlá náà fún. Òun ni mo ṣe ní wí kí n wá bá yín sà.
Àlá?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, mo gbọ́.
Mo rí wípé lójú àlá yẹn mo ń ṣe ìrere fáwọn èèyàn. Mo tún wá ríra mi lórí àga àwàásù tí mo wàásù fún ọ̀pọ̀ ènìyàn, tí iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ lọ lọ́tún lósì, gbogbo nǹkan ṣà ń ṣẹlẹ̀. Ó wá yà mí lẹ́nu pé kí ni irú eléyìí.
Orí àga wàásù tí o ti bára ẹ lójú àlá yẹn, ṣé títí bí ni?
Ah, dáàdi, eléyìí tún kéré sí èyí tí mo rí o. Ìyẹn tóbi gan-an tó yẹ pé ó ṣe jù lè lọ. Bẹ́ẹ̀ ni sà.
Praise the Lord.
Hallelujah.
Ah, ògo ni fún Ọlọ́run.
Hallelujah.
Isaac, àlá tí o lá yẹn, àlá tó nítumọ̀ ni. Ìtumọ̀ rere rẹ̀ ni. Gẹ́gẹ́ bí ó ṣe túmọ̀ sí, ó ní pé Ọlọ́run ọba fẹ́ lò ẹ́, ẹ̀mí mímọ́ fẹ́ lò ẹ́ láti lè máa jẹ́ iṣẹ́ Olúwa ni, tó o sì gbọ́dọ̀ kọ̀. Torí ṣe rántí Jónà nínú Báíbù tó ṣẹlẹ̀ sí nígbà tí Ọlọ́run pè é pé kó lọ jíṣẹ́ fún àwọn èèyàn, ṣùgbọ́n tó kọ̀ láti jẹ́ iṣẹ́. Ọ̀rọ̀ títí wa ò ní rí bẹ́ẹ̀. Ẹ lótìtọ́ ná, nígbẹ̀yìn gbẹ̀yìn ó padà jẹ́ iṣẹ́ tí Ọlọ́run rán an, ṣùgbọ́n ó ní tójú ẹ̀ rí ní àkókò tó fi kọ̀ láti lọ jẹ́ iṣẹ́ Olúwa. Ó ti yé bó ṣe wá wà yìí, ó tún wá ní láti kún fún ààwẹ̀ àti àdúrà lọ́pọ̀lọpọ̀, torí pé kí ni, kí èṣù kó má bàa gbógun láti fi dẹ iṣẹ́ Ọlọ́run tó fẹ́ jẹ́ lọ́wọ́. Ó ti yé. Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á túbọ̀ tún wa sọ́nà. Fọkànbalẹ̀. Ó ti yé, ó ti yé, kò sí wàhálà. Àmín. Àmín. Ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè, ilẹ̀ mo pè. Bó ṣe ń gbè mí bọ̀ láti yọ ọdún yìí, o tún gbọ́dọ̀ gbé olùṣọ́ mi mọ́ o. Bẹ́ẹ̀ ni kórí o. Gbogbo àrà tí Pásítọ̀ Isaac sọ pé òun rí lójú ran kò kúkú jẹrà mọ́ nínú ni. Lẹ́yìn mi Pásítọ̀ Joseph, ilé ìjọsìn yìí ò tún gbọ́dọ̀ gbé olùṣọ́ mi mọ́. Ó dẹ̀yìn ìgbẹ́ ká tó fi kara wọn òkòkò. Nítorí pé kíni, ilẹ̀ tí ò bá tójú ẹni ṣú, ẹnìkankan kì í mọ òkùnkùn bẹ́ẹ̀ rìn. Mo dé.
Ewé alára lónìí o. Bẹ́ẹ̀ ni gbogbo àrà tí Pásítọ̀ Isaac rí, èmi ní kí n máa gbára rẹ̀ dá. Bẹ́ẹ̀ ni kórí o. Àgbà yìí báyìí ìtàn lọ́wọ́ aláǹtakùn, èmi ní kí n gbára rẹ̀ dá o. Bẹ́ẹ̀ ni kórí o. Bẹ́ẹ̀ ni kórí o. Bẹ́ẹ̀ ni kórí o. Ilẹ̀ kò pè mí o, ò gbúdọ̀ gbẹlòmíì mọ́ o. Bẹ́ẹ̀ ni kórí o. Ilẹ̀ kò gbé mi, ò gbúdọ̀ gbẹlòmíì mọ́ o. Ò gbúdọ̀ gbẹlòṣọ́ mi mọ́ o. Bẹ́ẹ̀ ni kórí o. Bẹ́ẹ̀ ni kórí o.
Olùṣọ́! Èèyàn burúkú ni, èèyàn tí ò dá ní yín. Gbogbo àwọn èèyàn máa wá sínú ṣọ́ọ̀ṣì tó máa wólẹ̀ fún, tó máa rí bí Ọlọ́run kó wá sọ pé wọ́n bá rú yín nídìí òòṣà, nídìí ká máa gbẹ́bọ̀, ká máa ṣe nǹkan pupa mọ́ dúdú. Ní lórí pé kí ni olùṣọ́, lórí pé kí ni, lórí pé ká lórúkọ iṣẹ́.
Ẹ bá mi bẹ̀ Ọlọ́run. Dáríjì fún mi.
Dádì, ẹ wò tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká kó wá bára wọn ṣe máa yá. Ìyẹn ogun ni kúkú báyìí.
Kọ́lọ́run dáríjì mi.
Ọlọ́run á dáríjì mi. Dádì, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, ẹ pẹ̀lẹ́, ẹ má tún dẹ́rù bà mí.
Dádì, ẹ ara yín máa yá.
Ṣe báyìí. Olùṣọ́! Olùṣọ́! Ẹ bá mi wò, ẹ bá mi wò, ẹ ṣe jẹ́. Olùṣọ́!
Dádì.
Yé!
Dádì.
Yé! Yé!
Dádì.
Ní bọ́lọ̀ ńlágbà inú ìlú wa yìí, tábàlẹ́ka wọ àwọn ẹni Ọlọ́run tí ń bẹ́ hàn yín, ṣé òun làkọ́kọ́? Bẹ́ẹ̀ sì ni àwọn ẹlẹ́sìn kejì, Pásítọ̀ Joseph náà làkọ́kọ́ tọ̀dọ̀ wọn. Aládé wúrà wa ni yóò kú, ó sì kú. Kódà ọjọ́ tó ní yóò jáde láyé náà ló jáde láyé. Ṣé ká wá ní kí èso Ọlọ́run tòótọ́ ní sìn ni Abáládé wúrà wa mọ́ Ọlọ́run sìn jù lọ? Aládé wúrà tó yẹ pé sírùkù tọ́lọ̀ ní amọ̀débẹ̀ yìí ní í ṣe. Ẹ dákun, ibo ló ti rágbára tiẹ̀ náà? Ọlọ́mọdé yìí ó sí òfò, ọlọ́mọdé àṣàgbákò. Bàbá lọ náwó sọ́dọ̀ àwọn àgbàlagbà ńkọ́, tó láwọn bàbá náà wọ́n yẹn pin. Ẹ dákun, irú àwa yìí tú ẹ mọ̀ ni àbí ibo la ti rí sí Ọlọ́run ṣe dé? Àwa la sì fúyẹ́ yìí. Ọlọ́run, gbogbo tán ni a máa sà, à ń sakọ tí ìjọra wọn. Ó tọdún 9 tá a ti ń ronú pé yóò dá, yóò dá, kò dáa náà. Ẹ ti pa fẹ́ jà nábì ta pátápátá. La ilaha illallah. Wọ́n ní a máa sa 12,000 fún 165 days. Báyà wòlíì. Ntí èrè mẹ́fà ṣe kó má jà. Nígbà ṣé èèyàn orí wòlíì, èèyàn orí nǹkan kan sí náà, ṣé àyètè ṣé èèyàn wà á ta báyìí wọ́n lọ.
Salamu alaikum.
Alẹ́ sàmútòlá ẹ̀yà wa.
Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, tẹ̀lẹ̀ jẹ́jẹ́, ìsàlẹ̀ ilẹ̀ òní ń bọ̀ wá gàjọ èèyàn lọ.
Ó yá, dìde kó jókòó.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Padà, bàbá ni.
Bàbá, bàbá, ẹ má bínú, ẹ má bínú, bàbá, bàbá.
Kí ló bá wá?
Ẹ ṣé. Ní gbogbo àgbègbè yìí, òdú ni mí, mi kì í ṣe àìmọ̀ fún olóko. Ní gbogbo àgbègbè yìí, kò síbi tán ti mọ̀ mí o. Èmi ọmọ Akin, mo ò kéré nu ayé o. Ó pẹ́ táwa náà ti ń wá gbára. Mo ti lọ́lé alára, mo ti lọ́lé ajérò, kò síbi tí mi ò wá gbára dé. Nígbà táwọn èèyàn wá ń sọ, ọ̀rẹ́ mi kan wá sọ fún mi lánàá. Ó sọ fún mi wípé Pásítọ̀ Joseph tí gbogbo wa ń wárí fún nílẹ̀ yìí, tarí pé ó ń sin Ọlọ́run lótìtọ́ àti ní òdodo. Wọ́n sọ wípé ẹ̀yin bàbá wa, ẹ sọ fún ipò máa kú. Ah, ó máa kú kẹ̀. Ìgbà táwa gbọ́ pé ó kú, èmi fúnra mi mo wá decide pé mo ti débi tí mò ń lọ o, torí ipò rep tí mò ń contest fún yìí, ah, ẹjọ́ mo gbọ́dọ̀ débẹ̀. Òun ló jẹ́ kí n wà, òun mo fi wà láti wá bá yín kí lẹ lè ṣe fún mi kí n bá lè débẹ̀.
Pásítọ̀ Joseph. Ah. Pásítọ̀ Joseph ò ń ṣe èèyàn Ọlọ́run. Ah. Pásítọ̀ Joseph a ò pè é, òun ló pera ẹ̀. Kò tún wá jẹ́ kí ẹni tá a pè kò jẹ́ kó jíṣẹ́. Ìwé mímọ́ sì sọ pé ègbé ni fún ẹni tí a ò fi rán tí ń jẹ́. Ṣó wá fẹ́ gbọ́? Màá ràn ẹ́ lọ́wọ́, màá ṣe fún ẹ. Nǹkan kan wá ní. Níwọ̀n ìgbà tó o sì wà lórí erùpẹ̀, èmi aládé wúrà, èmi nìkan ló mọ̀ bọ́ o.
Awi, awi, awi.
Èmi nìkan ló mọ̀ sìn.
Ẹ̀yin ni.
Èmi nìkan ṣoṣo ló máa forí balẹ̀ fún.
Ẹ̀yin ni.
Ó ti ṣeé ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Tó o bá wá mú lè rí rẹ ṣẹ, ó ṣègbè ní o.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ ẹ dìde kẹ́ tẹ̀lé wọn.
Ìrẹ́kọ́ làkọ́kọ́ agbára, àkọ́kọ́ agbára, ó lè bolúwájú nǹkan, bolúwájú nǹkan.
Ẹ má fàkókò ṣòfò. Ẹ dìde kẹ́ tẹ̀lé wọn.
Ọlọ́run, Ọlọ́run lọ́lọ́run, Ọlọ́run yóò máa jẹ́. Ṣe jẹ́jẹ́.
Tiwa.
Ṣe jẹ́jẹ́.
Tiwa.
Jẹ́jẹ́.
Kí tún ní báyìí?
Tiwa.
Má.
Tiwa, látẹ̀kọ́ tí mo ti ń pè ẹ́, báwo ló ṣe máa ń ṣe báyìí? Ṣé o mọ̀ pé ó ti tó time tó yẹ kó mú mi lọ síbi tí mo ti ń pa owó ni? Àwọn kọ́sọ́mà mi á ti máa bèrè mi, wọ́n máa rò pé kí ló ṣe mí tí mi wá lé mi. Ó yá, já lọ, ṣùgbọ́n.
Àǹtí mi, kí lẹ̀ ń tà?
Ṣé bíbi tí mo ti máa ń powó ni mo ní kó mú mi lọ?
Ẹ̀rẹ́ tó máa là yín lójú. Ẹni rárá o, ẹ lówó lẹ fẹ́. Nísìnyí báyẹn ti náwó tán, ojú yín ti já. Ẹ rẹ má pè mí mọ́, mi ò ráyè o.
Ó dá, má bínú Tiwa, ó tọ́ nìkan tó ń sọ, má bínú. Ó yá, mú mi. Tiwa.
Mi ò ráyè, mi ò ráyè.
Tiwa, ó yá, ní sùúrù, má bínú ṣùgbọ́n. Tiwa, Tiwa, ah, ah. Tiwa, Tiwa, irú ọmọ wo lélẹ̀ báyìí torí Ọlọ́run? Èyí káde máa wo òótọ́ lọ̀rọ̀ tọmọ yìí sọ fún mi o. Tó bá pẹ́ mo mọ̀ ni, ṣé màá ti ní kán là mí lójú lọ́jọ́ yìí? Báwo mi fẹ́ débi tí mò ń lọ sí? Tiwa, má bínú. Tiwa, Tiwa o, ó mọ̀ kan, ó mọ̀ kan. Ìṣòro owó tí bá pa lẹ́nìí, a máa jọ pé iṣó ti gbọ́. Tiwa, Tiwa, ó wà ní o má bínú.
Babe, why don't you buy?
Ọjọ́ tí ń lọ, mo ti fẹ́ máa lọlé.
Ẹ ti dé o, ẹ ti bẹ̀rẹ̀ o. Ìgbà wo ló dé nsìn tó sọ pé fẹ́ máa lọlé? Meanwhile, ṣé mo ní ìyọnu lé mi àti ẹ lè sùn náà? Orí bẹ́ẹ̀dì ẹ máa gbà wá náà, ó máa wà comfortable.
Rárá, mo ti sọ fún ẹ pé mi ì lè sùn ta. Mo ti ń lọlé, ilẹ̀ ti ṣú.
Kí ló tó lè sùn ta?
Àmì ì lè sùn ta o.
Ok, no problem. Tó bá fẹ́ máa lọlé lálẹ́ yìí, o máa jí dọ́dọ̀ mi padà láàárọ̀ la.
Yeah?
Yes, na o máa jí dé báyìí padà láàárọ̀ la.
Ok. Ah, mi ní lè jí wa lọ́la o. Mi ì dẹ̀ rò pé màá lè wà.
Tú mi nínú.
Mo ń bọ̀. Aládéwúrà ó ní program kan tó máa ń ṣe lẹ́ẹ̀kan láàárín ọ̀sẹ̀ 2. Program yẹn mi ì dẹ̀ lè miss ẹ̀ for anything.
Tí wọ́n bá gbọ́ ẹ dáadáa ní sìn. Lady Aládéwúrà yẹn, òun náà ní service ẹ̀ bí pé èèyàn lọ sí church, wọ́n ń ṣèsìn.
Ẹ ìsìn.
And that's the reason why you're not coming to see me tomorrow.
Ó bẹ̀rẹ̀, má jẹ́ ká padà sẹ́yìn.
Tù mí nínú. Tù mí nínú. Tù mí nínú.
Mo jẹ́ kí n tètè máa lọ, ilẹ̀ ti ṣú.
Okay, no wàhálà. Ó wà lọ́la, ó dẹ̀ ń lọlé lálẹ́. Kò sí wàhálà. Ó wà mọ̀ ohun tó fẹ́ ṣẹlẹ̀. Sórí ẹ̀ẹ̀kan yẹn, Ọlọ́run rán mi sí ẹ̀mí rẹ̀ tí jẹ́ Ọlọ́run rán fún ẹ. Ó ní ẹsẹ̀ Bible kan tí mo fẹ́ quote fún ẹ.
Ẹsẹ̀ Bible.
Jẹ́ ká ní sùúrù, nǹkan tá a máa fi jà nìyẹn o. Wá lọ wò ó, tẹ̀lé mi ní Ọlọ́run sọ, ní onísùúrù.
Kò sóhun tó lè ṣe Ọlọ́run, èmi ò róhun tó lè ṣe Olúwa o. Kò sóhun tó lè ṣe wáìlú, Kò sóhun tó lè ṣe. Bá mi ṣètò ilé ayé mi kò jẹ́ rọrùn. Kò sóhun tó lè ṣe Olúwa o. Yorùbá lówó tán dání nǹkan náwó. Gbówó bá tán o, ẹ̀dá ó dá ọ̀dára rẹ ni.
Salamu alaikum.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Ṣé o, ṣé ẹ rí wípé ọmọbìnrin aládé wúrà yìí ó tún ti bẹ̀rẹ̀ wóróworó rẹ̀?
Hajiya, ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra wọn. Oníkálukú ló láǹfààní láti ṣe nǹkan tó bá wù ú. Ìwọ máa wòran wọ àwọn ẹyẹ ojú ọ̀run, oníkálukú á bára wọn ṣe, ilé àgbàbí tàwọn àgbọ̀ wọn wá. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra wọn. Òun ò ṣetán láti ṣe tiwa, àwa ò dẹ̀ ní í ṣe tiwọn láéláé. Àkọ́ǹtì sọ̀rọ̀ ti yanjú ẹ̀, ó ti yànnà nínú ẹ̀ pátápátá pé lakunde nìkan wálé dín. Àwọn ò ní ṣe tiwa, àwa ò dẹ̀ ní dọ̀dọ̀ tiwọn láyé táyé bá ń jẹ́ ayé ni. Kò lé ẹ fi lẹ́jọ́ kó máa ṣẹ̀sìn ẹ̀, àbí oúnjẹ tẹ́ ẹ ṣe ń kọ́?
Ó kù díẹ̀.
Ẹ má yẹ kéèyàn pẹ́. Àròyìn lọ́lọ́wọ́n ọba ó máa ṣe ní kálukú kẹ́ bá àdújọ́ ìgbẹ́dà kẹ́mọ́ ni. Gbówó bá tán ẹ̀dá ó dá ọ̀dára rẹ ni.
Bọ́lá ti tó.
Ma.
Ṣó o ti wá gbàgbọ́ nísìn wípé mo lè la ojú ẹ̀?
Ah, bẹ́ẹ̀ni, mo gbàgbọ́. Mo gbàgbọ́, ẹ jọ̀ọ́, mo gbàgbọ́, ẹ má bínú ọjọ́ sí. Ṣe rí, tẹ bá lè ṣe ìrànlọ́wọ́ yìí fún mi, tẹ la ojú mi. Ah, ẹ̀yin gangan ni màá máa sìn. Ẹ jọ̀ọ́.
Ìwọ ò mọ̀ wípé kò sí alágbára kankan lókè, ní ilẹ̀ tàbí lábẹ́ ilẹ̀ ńlẹ̀ tó lágbára tó èmi Aládé Wúrà. Tó bá wá jẹ́ pé o ti ṣetán, la ojú ẹ̀ sílẹ̀ kedere ni o. Má ṣẹ́jú o.
Ẹ dákun tó lọ, ìgbà wo ni wọn ò tó ṣe tán ná? Àti wàhálà yìí náà ní ìsìn kì í ṣe ìgbà tó kéré rárá. Ní tí mo dágbére nígbà tí ń kó nílé kéwù ni pé ń lọ pa ń dé pa ká wá yanjú ń tá yanjú. Èmi rò pé bẹ́ẹ̀ bá débi wọ́n ṣe kúnfàyà kúnnù bíi tọ́lọ́ ni làwa dó látàárọ̀ ní gbogbo nǹkan ò ní yanjú lé. Mo ti lò kọjá wákàtí 6, ní ti ń lọ 7. Orígun Ìsìláàmù gan-an kò tó 7. A lọ Mọ́kà, a gbààwẹ̀, a ti gbogbo ẹ̀. Ẹ dákun tó Ọlọ́run, à ń sọ látàárọ̀ náà ẹ̀ dáhùn. Mo tiẹ̀ fẹ́ sọ kinní kan fún yín, mo kọ̀ wò pé kí n má tu yẹ̀rì ètè kí n yanjú tí mo fẹ́ yanjú ni. Àmọ́ gbà títí wá ń pẹ́ bá àmọ́ gbà tí ó kàn wá. Ṣé ẹ̀yin ò lè máa wo jàlámíà funfun ni? Lóòótọ́ bẹ́ẹ̀ ṣe múra dáa, tó bá yẹ pé ẹ ti lọ Róòmù rí ni, èmi máa wo nu tẹ́lì ẹjọ́ àwọn tí ń bẹ ń Róòmù. Àmọ́ bẹ́ẹ̀ tó ṣe múra yìí náà, ẹjọ́ àwọn ẹlẹ́yà tí ò tí ì lo ìkọ́bà tí wọn ò tí ì fi kọ́bà ojú tán, tí wọ́n máa wà níbi ẹ̀yìn kàábà tán máa ń sa gbogbo àwọn ìdọ̀tí bẹ̀. Àgàgà táwa bá lọ Mọ́kà, Ọlọ́run mọ́ ṣe lè wọ̀ mí. Ẹ sí lára wọn. Ibo lẹ ti máa ṣe àsálàtù ti yín náà? Tó gbogbo tẹ̀sùbá yín náà ó yàtọ̀. Tẹ̀sùbá yín kò òun ṣe wá ní ó ní hò, ó ní àwọn gáàbù tí gbogbo ẹ fẹ́ dànù. Ẹ sàsálàtù ni.
Ọ̀run ni a máa lọ láàárọ̀, a máa ń dé lálẹ́.
Ẹ bá ń bá yín sọ̀rọ̀ náà, ẹ máa wo tọ́jú orí náà. Mo kàn gbẹ́ ni, èmi yẹn sọmọ ké, èmi yẹn sọmọ èké.
Àgbàlagbà lèmi náà.
Ẹ dákun, ẹ má bínú. Ẹ gbà mọ́ ń bọ̀ lẹ́ẹ̀kan, mo ráwọn tó pọ̀, wọn ò lè sálámà káṣẹ tẹ́ bá sálámà náà, àwa náà dà mo sì yẹ ká dáhùn. Ẹ ṣe tẹ́ ń ṣe rárá àdá báwọn.
Gbogbo ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú, ẹ dákun. Ṣé rí gbogbo kinní náà, èèyàn máa ń ṣe làákàyè pẹ̀lú tí máa ń ṣe nu ẹ́.
Aládéwúrà ti ṣetán láti rí yín.
Wọ́n ti tán?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ má bínú. Ṣé nínú ibi táwọn wà ó, ẹnìkan mo rí tí ìyún wọlé láìpẹ́, ìyún sì tí bọ́ta. Ṣé ìyún bẹ́ẹ̀ ní àbọ̀ yóò tiẹ̀ wọ bòmíì náà tó ibi ìtóbi? Ẹ dákun, àwọn onímọ̀ bá yín kọ́ owó bí tó ṣe dáadáa báyìí náà. Wọ́n bí àwọn náà pé ibo lẹ ti ń sàṣàlátù, ibo lẹ ti ń sàṣàlátù náà, àti pé àwọn ìjọ yín èmi ò rí kán pọ̀ àwọn ẹlẹ́sọ̀ ẹ́.
Ṣé ẹjọ́ lẹ wá rò ń bíbá ẹ̀ àbẹ́ fẹ́ rí Aládéwúrà?
N fẹ́ rárá lé owó.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ dìde kẹ́ tẹ̀lé mi.
Ọ̀dà. Ah, ẹ má jẹun lọ́lẹ́ o, ẹ má jẹun lọ́lẹ́ tí mo bá wa náà pọ̀. Ẹ dákun, ẹ má bínú. Ṣé bóòlù èèyàn ṣe ṣe tí èèyàn bá débẹ̀, ṣé àwọn kí ni wọ́n ó bí mi?
Ṣé ọmọ lọ sílé?
Ẹ lápọnlé láà o.
Oníbàjẹ́.
Ó fẹ́ dọlọ́lá kó dọlọ́lá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni bàbá wa, ẹ dákun.
Kí gbogbo ayé kó mọ ṣùgbà rẹ̀.
La ilaha illallah, ní tí mo ń wá náà nù.
Kó má sí àfa kankan tí yóò tó ọ nílẹ̀ yìí.
Kódà àwọn àfa tó kọ́ mi kí ó gan kán mọ́ tó mi kí n mọ́ ṣe dáadáa fún wọn ni. Torí ọmọlẹ́kọ́ ọjà àfa lọ náà ni.
Ó yá, dìde kó o jókòó.
Ṣé àyín?
Ẹ bọ́ sórí ibùsùn. Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá rọ̀ mọ́, gbogbo ohun tó fẹ́ ló máa ṣe é ṣe. Ó yá.
Ẹlẹ́dàá mi ò rọ̀ mọ́ o. Ẹlẹ́dàá mi náà mọ̀ pé tọ́lọ́mọ fẹ́ ṣe. Làárẹ̀ ìjókòó lórí bẹ́ẹ̀dì tó ṣe dáadáa báyìí. Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan bàbá wa pé bẹ́lẹ̀dàá mi bá rọ̀ mọ́? Ẹlẹ́dàá mi gbọ́dọ̀ rọ̀ mọ́ láìsí pé ó fẹ́ ṣe àgbákò. Bàbá, bàbá, a ti ń bẹ́ǹdì iṣẹ́ pàǹtẹ̀lé àwọn àfáà lọ ibi wáàsí, àbáwa náà ń ṣe wáàsí kiri, àbá ń báwọn èèyàn sọ, àbá ń ṣàdúrà nù mọ́sáàsì kiri. Ó ti lé ní ọdún 15 àti ìpawó gidi láyé wa rí. Àárín nǹkan rẹ̀ jẹ́ àlórí ẹni là máa jókòó sí ilé kí orí ẹni là máa sùn. Ìgbà míì á ti jarunpá, á ti yíbo orí yẹ̀pẹ̀ bá a ṣe máa ṣayé wa nu. Bẹ́ẹ̀ yàn bá wa rówó kó fi lọ́lá, kò ní rí nǹkan rẹ̀ ṣe nínú ayé. Ó ṣe ti kó má rọrùn gidi wọ̀ gan. Ṣẹwárí lè yún fíkì ṣùṣà tí mi ń sà tí mo bẹ lọ́kàn tèmi. Mo fẹ́ mọ ṣe sàárà fáwọn èèyàn, àmọ́ bẹ́ẹ̀ yóò bá rówó fi ṣe náà àgbákò ni. Ẹ dákun, èyí tẹ́ ẹ bá ń ṣe ni pé ẹ jẹ́ lówó. Bó jẹ́ 10 million ní mo débi wá sí tí ni ó yá gbà, mo bùn yín. Bó sì jọ 100 million ní ni ó yá gbà, mo bùn yín. Irú ẹ̀yin náà nǹkan tó dáa jù báyìí lọ fún yín.
Arákùnrin, ó ṣe fẹ́ jọ́ wẹ́wẹ́lẹ̀ kó sùn.
Kí n sùn orí àyín.
Sùn.
Ẹ má jẹ́ n sùn bí, ẹ dákun. Ẹ ṣe bá ń wẹ́ ní. Bí ẹ bá sùn bí èèyàn lè sùn kù, èèyàn ó ti gbàgbé pé ó ń sùn nínú ayé ni, yóò kà sùn dọ́run ni. Awẹ́ Allahu Akbar.
A ní o má ṣàwáwí asán mọ́, mo ní kó o sùn.
Tọ́, lọ́mọdé èèyàn ṣe àgbákò. Aláìsọ̀bọ̀rá tó ń bẹ. Inú ilé ga ẹ̀ ṣe dáadáa báyìí. Màmá, èmi ṣe ń lò bóra o. Ọlọ́mọdé ara àgbákò. Gbogbo nǹkan nílò àyín. Allahumma salli ala Muhammadu wa sallim. Allahumma salli ala Muhammadu wa sallim. Allahumma salli ala Muhammadu wa sallim. Allahumma salli ala Muhammadu.
A ní mi ò gbà sẹ́ ẹ̀, mi gbà gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn gbọ́ sẹ́ ẹ̀. Nǹkan tó wà nínú ìgò ọmọ yẹn tó fi ń jẹ́ jinn, èmi fẹ́ mọ̀.
Ṣògo, fine, ó normal nǹkan tó fẹ́ mọ̀, but first of all, mo fẹ́ ká kọ́kọ́ mọ̀ nǹkan tó dẹ̀ certain. Ó ní reason tó gbé wa wá nílùú yìí o. Ó ní nǹkan táwa ṣe o. Ẹ dẹ̀ ti ń wà distracted. Tọ́rọ̀ àwọn girls yìí ò bá fẹ́ wọ̀, because a ti ń lùlù wọn, a ti ń lù lemọ́lemọ́ jù, ó máa ya mọ́ wa lọ́wọ́ o. And what's so special, what's so different, what's so special about these ladies now?
Wo Israel, ibi tí mò ń lọ gangan ló dé yìí. A kàn ń pariwo àwọn ọmọ yìí látijọ́ látijọ́ yìí pé kí ló ṣẹlẹ̀ gangan pẹ̀lú àwọn ọmọ yìí gangan. Eléyìí tí mò ń wo àwọn ọmọ yẹn bí mo ṣe ń wò wọ́n yẹn, especially eléyìí tó jẹ́ olórí wọn tó wà láàrin wọn yẹn, nǹkan tọ́lọ́run rán ló ń ṣe o, ẹ má lọ gọ́ọ̀kì ẹ o.
Will you just shut up, my friend? Shut up. Ẹ lè máa pariwo Ọlọ́run ẹnìkan ṣe, ṣé bẹ́ẹ̀ lọ́nà Ọlọ́run ṣe máa rán ìránṣẹ́ ni? Gbogbo ẹ̀ náà lọ́lọ́run máa ránṣẹ́. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Abeg come out, kí ló ṣe? Kí ni nǹkan tó ṣe gangan?
Now I'm asking you, kí ló ṣe?
Oh really? Kí ni nǹkan tó ṣe? So everything tó perform lójú, gbogbo miracle tó perform ṣe ju wa yẹn, kò yẹ kó sọ fún wa o, tí gbogbo wa fojú wa rí. So kò ń ṣe nǹkan kan àbí? Normal human being lè ṣe nǹkan tó ń ṣe yẹn.
Tá a dẹ̀ wá ń bẹ̀ tá à ń rí.
Israel, ṣé you be mumu ni? Ah, kí ló ń ṣe ẹ́? Miracle wo? Nǹkan tọmọ yẹn ń ṣe pure, ok, mi ní sọ pure, mere magic ló ń ṣe. Kò sí nǹkan tó special ń pa ẹ̀ náà. Eléyìí tún sọ ń sìn ẹ, Ọlọ́run rán iṣẹ́. Bẹ́ẹ̀ ṣe rò pé Ọlọ́run máa rán gbogbo èèyàn iṣẹ́ nìyẹn. Bọ́mọ yẹn ṣe ní followers ń sìn yẹn, tó bá jẹ́ pé àsìkò ẹ̀ tó nǹkan kan ṣẹlẹ̀, ó wá lọ kú, gbogbo àwọn tó ń follow ẹ̀ ń sìn, wọ́n á máa worship ẹ̀. Ẹ̀sìn mi àtúntà rẹ̀ jáde, wọ́n á máa ná ń sìn yẹn náà. Ẹ̀ tún kà má àwọn yìí tẹ̀ ti kà fún wa. Buddhism wà ń bẹ̀ o, Islam wà ń bẹ̀ o, Christianity wà ń bẹ̀ o, Zoroastrianism wà ń bẹ̀ o. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn o. Àwọn tó ń bọ kànga wà nù wọn o. Bó ṣe máa ń bẹ̀rẹ̀ gangan rèé o. Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ? Magic ni gbogbo nǹkan tó ń ṣe yẹn. Èmi o, èmi Ṣògo, mo fẹ́ mọ nǹkan tó wà nù gin ọmọ yẹn àbí nù bọ́tù ọmọ yẹn tó fi ń jẹ́ gin. Mo fẹ́ mọ̀. Kò wá sẹ́ni tó lè stop me. I'm adamant on this.
You are adamant in nature. Nobody can stop you. Nǹkan tó bá fẹ́ ṣe o máa ṣe. Well, ah, kò sí nǹkan tó bá fẹ́ ṣe. No problem. But then, yeah, by the way, Àríyọ̀dà?
Àríyọ̀ tó ti ń sùn látẹ̀kọ̀.
Ó ti.
Àríyọ̀ wo ló ń sùn?
Láti gbà o.
Àríyọ̀ ti máyà, ó ti jogodo. Ah, ìyẹn kẹ̀.
Ìwọ ló, ìwọ ló, ìwọ ló.
No, ìmúkùmù tẹ̀jọ́ mu ló fà á.
Àwọn wo?
Ẹ̀yin, ẹ̀yin onímùkùmù mọ̀ra yín.
No, fi wọ́n lẹ̀.
Mi tí àwọn kan máa bá yín mọ tí yẹn, ẹni tí ò mọ tí mu, ó ń tẹ̀lé yín.
Dakhil. Luigi. Àfáà mi. Bọ̀dá.
Àfà.
Ẹ̀kún náà. Ẹ rí ìyẹ̀pẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ tó pọ̀. Lákọ̀ọ́kọ́ náà, ìyẹ̀pẹ̀ lẹ́ tóbi inú ayé. Ní tí mo ń wò lójú ọpọ́n mi, ẹ là nínú ayé, ẹ sì ẹ jẹ́ ní ńlá. Àmọ́ ìwà jẹ́ ní ńlá yín wọn ò ní wá láti ibì kankan láyé àfi tó bá jọ́dọ̀ obìnrin. Ẹ wá róbìnrin yìí yóò jóbìnrin tí ó máa rúdù sí yín gan. Kò ní gbọ́ ti yín dáadáa. Yóò sì máa hàn yín lè mọ̀. Àmọ́ gbogbo bí bá ṣe hàn yín lè mọ̀, ẹ̀yin ẹ sá máa yáfi rẹ̀ fọlọ́run àtànábì. Ẹ gbọ́sẹ́, ẹ máa rí i pé ń ṣe tiẹ̀ ni. Ń tẹ̀yin fẹ́ lé mú lọ́dọ̀ rẹ̀ ọ̀tọ̀ ni. Yóò wá padà rí i pé ẹ̀yin gangan ló yẹ kó ń fẹ́. Ẹ gbọ́sẹ́, nítorí wípé yóò ti gbé yín yẹ̀wò, gbogbo ètí ń ṣe yín gbé yín yẹ̀wò ni. Àmọ́ bẹ́ẹ̀ náà bá wá fẹ́ ṣe bí ọkùnrin tẹ́ ẹ ṣagídí, ẹ ní bó sì kú insha Allah. Ẹ wá rí ilé kejì ń jẹ́ ó yé mi wípé ẹ tọ́jú ìyá yín. Wàláì, kò dáfá.
Ẹ àfà, kí n ṣe pé mi kì í tọ́jú wọn. Mo máa ń tọ́jú wọn níwọ̀nba ohun tí agbára mi gbé.
Ẹ tọ́jú wọn. Ẹ wò mí, ìyẹ̀pẹ̀ ò ní parọ́ fá. Ń sọ tó wá látọkàn mi ò mò ń sọ fún yín ni o. Èmi sì ni mo mọ̀ ń pa ẹ̀pẹ̀ dáadáa. Ṣé ẹ rí kó tó di pẹ́ fún wọn lẹ́yọ̀ kan, ẹ ti máa jẹ kọjá 100. Àwọn tí sì ń tẹ̀lé yín tó jọ́ ọmọbìnrin tẹ̀ ń mú mọ́lẹ̀ tẹ̀ ń ṣe nǹkan fún, àwọn yín ò máa ti jẹ kọjá 50. Kò dáa. Èyí tá a sọ fún yín pé tóbi, àmọ́ ọmọbìnrin kan lẹ́ pàdé.
Iyún ò ní dá ṣiṣẹ́ láyé bẹ́ẹ̀ bá tọ́jú àwọn tó bí yín o. Ẹ ní jẹ́lérí ibú láyé kẹ́ tó jẹ́lérí ibú lọ́run o. Ẹ gbọ́sẹ́. Ẹ wá rẹ́lẹ̀kẹ̀ẹ́ta ń bẹ̀. Ẹ mọ̀ ṣe sàárà dáadáa o. Mo rí pé ẹ mọ̀ bẹ́ẹ̀ lọ́hùn torí ẹ ń wá nǹkan wájú Ọlọ́run. Àmọ́ béèyàn ò bá ṣe sàárà bẹ́ẹ̀ lọ́hùn kì í sábà níyẹ tí ó fi fò débi tá a rán lọ. Ẹ kíní kan lèmi wàá ṣe fún yín. Ẹni jẹ́ wá lásán, ń jẹ́ gbà kan lọ́lé. Ẹ padà wá dúpẹ́. Ẹ gbọ́sẹ́. Wálàd! Wálàd! Kí lẹ́ ṣe mẹ́rin tí mo wá ń pariwo kẹ́ tó dáhùn?
Àwọn àlejò ń bẹ́ ń ta ń bẹ̀ ń.
Ìwọ lọ́wọ́ dáhùn lò.
Ẹ má bínú Aláàjì.
Màá kàn kàn ẹ mọ̀ ọ nílà káyọ̀ wo lómi inú. Àǹtú Sọ́ràtù Yasin tí a máa hàn ẹ̀ tó ní wàhálà mẹ́ta fọ́ papọ̀ ọ̀fin tá a máa fi sínú ẹ̀kọ́ gbé fún wọn tẹ̀lé ọ́nà ìsìn. Báwọn ṣe dáadáa kí pé wàá gbé fún wọn ní oníhòòhò báwọn ọgbẹ́nú ọ̀rá ọgbọ́ ẹ tẹ̀lé. Ẹ̀yin Ọlọ́run ló ṣe o. Ẹnikẹ́ni tó bá kàn wọlé. Ẹ ǹlẹ́.
Salaam alaikum. Salaam alaikum Alhaji.
Afa Abubakar.
Salaam alaikum Alhaji.
Aleyhisselamutala. Ẹ ǹlẹ́. Ẹ ǹlẹ́. Ẹ̀gún. Ẹ ǹlẹ́. A mọ̀ rí yín ṣé kò le.
Mo ti gbúrò yín, wọ́n á ní kí wọ́n á pọ́n Ọlọ́run lé lára yín. Ṣé ẹ mọ̀ pé àwọn Yorùbá ní bọ́mọdé bá ṣubú á wo wájú, àmọ́ bàgbàlagbà bá ṣubú í wẹ̀yìn ni. Ìgbà tí mo wá wò pé kí n lọ ṣàtúnṣe kíákíá kó tó di pé ó bọ́wọ́ rí díṣẹ́ ṣe rí mi nu bàbá. Díṣẹ́ ṣe rí mi nu.
Afa Abubakar.
Naam.
Ẹ fẹ́ wá ṣàtúnṣe.
Bẹ́ẹ̀ ni naam.
Tọ̀. Ẹ dákun, mo fẹ́ kí a má pẹ́ lórí nǹkan tá a bá wá nítorí pé ẹ mọ̀ pé àwọn àlejò náà pọ̀ nílẹ̀. Ẹ dákun, kí ni tẹ́ ẹ bá wa gangan, ẹ sọ lẹ́ẹ̀kan náà ká sì yanjú rẹ̀ lẹ́ẹ̀kan náà látọ̀dọ̀ Ọlọ́run àtànábì.
Bàbá, ẹ̀yin náà mọ̀ pé ànábì ò lẹ́bí kankan. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti ń gbé àpótí Islam pé ẹ o ànábì o, mo gbà fànábì, gbogbo wọn lẹ́bí rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Bàbá, mo gbà fún yín. Yáṣẹ́wò, èmi fẹ́ máa gbé Ọlọ́run ga lára tiyín ni.
Allahu akbar.
Ìdí nu tí mo ṣe wá wò pé lónìí o, mo gbọ́dọ̀ wá. Kódà gbogbo ń tẹ́ ẹ bá sọ pé ó yá ṣe báyìí, gbogbo rẹ̀ ni mo fẹ́ ṣe. Gbogbo iṣẹ́ tọ́lọ́run tara yín ṣe fáwọn èèyàn, gbogbo ń tọ́lọ́run yọ̀ ọ̀dà fún yín tẹ́ ẹ sì fi ń bun àwọn èèyàn pé kò Ọlọ́run ọ̀dọ̀ yẹn láti wá, ọ̀dọ̀ yẹn náà lá padà sí.
Allah.
Irú àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀ lèmi wá wò pé bímọ ò bá tó, ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní pé ẹ wá ìmọ̀. Kódà tó bá ṣe pé yọ ọ̀nà yín kẹ́ ẹ fòkun kẹ́ ẹ fòkun, ẹ wá ìmọ̀.
Bẹ́ẹ̀ni, ó tún lè bọ̀lẹ̀ ẹlẹ́mi wà lọ́ọ́ bí sin.
Bàbá Yáṣẹ́wò, ìdí nì tí mo wá wò pé mo ní láti wá lónìí. Bàbá, mo gbà fún mi, mo fẹ́ máa tẹ̀lé yín.
Allah.
Kẹ́yìn ọmọ ṣáájú báyìí, sẹ́mi wọ́n ní iwájú ló ṣáájú kígbà kan tó tẹ̀lé. Èmi fẹ́ gbà fún yín, mo gbà fọ́lọ̀ látara yín. Bàbá.
Àfá Abubakar.
Naam.
Ẹ pé ẹ fẹ́ máa tẹ̀lé àwọn ẹni Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá jóde wá sí ni kẹ́ ẹ tẹ̀lé wọn.
Bàbá, bàbá.
Bó bá jẹ́ ibi tá ti lọ sọmọ lóko ni kẹ́ ẹ tẹ̀lé wọn.
Bàbá.
Tó bá jẹ́ ibi tá ti fẹ́ lọ sọ̀rọ̀ Ọlọ́run àbí gbogbo tá a bá fẹ́ ṣe láyé kẹ́ ẹ máa tẹ̀lé wọn.
Bàbá, bí mo ti wí lẹ́ẹ̀kan ṣáájú, ẹ rí i pé ń lè wojú yín kẹ́ ẹ lè mọ̀ pé mo gbà fún yín ni. Mo fẹ́ ṣàtúnṣe gbogbo bí wọ́n ṣe jẹ́ ni. Ẹ dákun, mo fà náà mọ̀ mo fi bẹ̀ yín.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ẹ gbà fún wa. Ẹ gbà fọ́lọ́ àtànẹ́bì lára wa.
Yasin.
Ọlọ́run mà tóbi o. Kìí ṣe gbogbo ẹ tó bá jókòó lẹ́yìn lánàá ni ò ní jókòó wájú lè nífa. Àṣé kìí ṣe gbogbo ẹni tí ń jókòó wájú ni ò ní padà jókòó lẹ́yìn. Àbá Abubakar abẹ́yìn kọ́ yìí. Tẹ́ ẹ máa ṣe kéta mi ńgbà tá a wà ń lè kéwú. Ìgbà tá à ń bẹ lọ́dọ̀ bàbá ẹ máa hàn mí lè mọ̀ ni. Àbá Abubakar ní tí ń bẹ́ nu ọjọ́ tẹ lọ sọ nǹkan tí ń ṣe fún bàbá, mo sunkún sunkún tí mo fi bẹ̀ yín, àfìgbà tẹ lọ parọ́ mọ́ mi nítorí pé yín lẹ́kàgùn sí wọn, èmi ò tí ì lẹ́tọ̀ọ́ àti bá wọn sọ̀rọ̀, mo ti jẹ̀yà àjẹkújẹ ńjọ́ náà lọ.
Ẹ dákun, ẹ mọ́ra àròkàn mọ́, ṣetán ni.
Ìràrò kan ń ṣàlàyé nǹkan tẹ́ ẹ ti ṣe rí ni ń wá fi ń ṣe alihamudulilayi fọlọ́ nítorí pé Ọlọ́run padà wá gbé mi débi tí mo wà lẹ́nu. Ah, Àbá Abubakar, ẹ mọ kí ó rárá nítorí pé ẹ yọ lọ́pọlọ kúkú.
Nítorí pé ẹyẹ tí ò ní rònú, nítorí pé ẹyẹ ni tí ò ṣe é jókòó, tí ẹni tí ò ṣe é súnmọ́, tí ò ṣe é faratì, ilẹ̀ ẹlẹ́dàá mi ṣe ṣe yín bó ṣe ṣe yín tẹ̀ ń wò bíi sálámọ́.
Mo dé, mo wá ṣàtúnṣe.
Ah, àbá ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ lẹ wá ṣàtúnṣe. Afa Abubakar.
Naam.
Ẹ bàbá, ṣé kí mo sọ lẹ́ẹ̀kan pé ẹ mọ̀ kí á gbá yín lọ́dọ̀ àwọn bàbá ni, a sì gbọ́ pé láti bí ọmọ ọdún 5 làwọn tó bí yín ti mú yín wá. Gbogbo ètò ẹ kẹ́ ẹ fi padà jẹ́ kó wúlò fún wọn náà, ẹ wúlò fún wọn àtàtọ̀ fi jáde láyé. That means pé ẹ ní padà sanmọ́nà fáwọn èèyàn náà mọ́.
Ẹ má sọ tí ọ̀dà.
Ǹsọ tí ọ̀dà, àmọ́ tí ń ṣe mí ní kàyéfì, tí ń ṣe mí ní àjáyébà, tí ń ṣe mí lèmọ̀ ni pé bó o láti wá sẹ̀yìn tẹ ponú tẹ mọ́ wá tẹ̀lé wa tẹ́ ní kó pònú yín ràn wá. Nítorí pé ńgbà tá a wà lọ́dọ̀ bàbá, bí bàbá bá ní ẹ lọ́ọ́ fọ ọ̀ǹtú, ẹ gbọ́ tẹ́ bàbá ní ó yẹ ẹ fọ ọ̀ǹtú yìí, ẹ fọ sínú abọ́ tá a máa fọ sí, kẹ́sì má jẹ́ kómi rẹ̀ yán dànù. Ẹ̀yin ọ̀ lọ́ọ́ fọ sínú kí ẹ̀ tún á máa yẹn wẹ́ máa fi nura, nítorí pé òpònú bàlídù nìyí, àgọ̀ tí mo sọ ẹrẹ́ ń rù nìyí. Ẹ wò mí, ẹ ti ṣe nǹkan tó pọ̀ nù ayé, àmọ́ wo ní kí ni nǹkan tá a sọ fọlọ́ ní ju tá a ti ń sọ fún tẹ́lẹ̀ lọ. Ibi tí mo wà, mo sisi Ọlọ́run débẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo bẹ lọ bí ọdún kan àbọ̀ ní ìfi jáde kúrò nílé tí mo fi ń bẹ lọ́hùn pé Ọlọ́run, mo fẹ́ tóbi, mo fẹ́ lówó, mo fẹ́ jẹ́ kí mọ̀ mi pọ̀. Ìmọ̀ wá dé, owó dé. Ẹ wọ́n rò pé bóyá èèyàn máa ṣe kí ni ìsáré kí n ju pé mo sáré lọ wájú Ọlọ́run lọ, mo fi ní gbogbo tí mo ní yìí táwa lẹ́yìn ẹlẹ́dàá mi wá gbé yín délé mi.
Wàláì, Ọlọ́run rí mi bí mo ṣe dúró yìí. Ìgbésẹ̀ àtúnṣe tí mo gbé yìí, torí pé mo mọ̀ pé mo nílò láti kọ́ ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́, mo fẹ́ wá ìmọ̀ kún ìmọ̀.
Ọlọ́run mọ̀ tóbi o.
Bàbá, mo fẹ́ mọ tara yín sí lọ́hùn, kí a mọ gbogbo ìmọ̀ tẹ́ ẹ sọ pé Ọlọ́run ti bùn yín, kẹ́ ẹ wá jọ kẹ́ ẹ fi gbérú wa náà dìde. Ẹ dákun, wọ́n mọ̀ tẹ̀lé yín, mo yọ̀ọ̀dá. Ẹ dákun.
La ilaha illallah Muhammadu Rasulullah. Ẹ wò mí, àwọn foríjì yín nítorí pé àwọn àfáà kan tí wọn ò mọ̀ ń pọ̀ Ọlọ́run, tí wọn ò sì máa nábì, àwọn ni wọ́n wà dìrẹ̀ púpà ní foríjì yàn nítorí pé ànábì èsè bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ wo tànà bí mọ́ mi lá.
Sallallahu alayhi wa sallam. N tá a ṣe rèé, á gbà yín láàyè kẹ́ ẹ máa tẹ̀lé wa.
Yá ṣe o, ẹ ṣeun.
Ẹ gbọ́sẹ́.
Ẹ ṣeun, yá ṣe.
Nígbà tẹ́ ẹ ti gbà wá ní aṣíwájú yín, á fún yín láàyè, àmọ́ ẹ̀rù tí kàn ń bà wá ni pé sáà lè rán yín iṣẹ́.
Mo jọ̀wọ́, mo juwọ́ ju sẹ́lẹ̀ bàbá. Bàbá.
Tó bá jẹ́ pé èèyàn náà ni a ní wo àìṣedéédéé yín, àmọ́ bí tá a ti bẹ̀rẹ̀, á kọ́ bẹ́ẹ̀ láti ibi tí wọ́n ti máa hàn tú fún yín, tí làákàyè yín ó fi pé, torí ẹ ponú.
Ẹ ṣeun.
Àmọ́ kù níyín, òpònú tí máa sọ̀rọ̀ rù níyín. Àmọ́ lẹ́yìn tẹ́ ti wá wá yìí, nítorí pọ́lọ́ ń dá wa lọ́lá, yàtọ̀ sí pọ́lọ́ ń fún wa ní làákàyè, yàtọ̀ sí pọ́lọ́ ń fún wa ní mímọ̀, yàtọ̀ sí pọ́lọ́ ń fún wa lówó, Ọlọ́run tún ní ká dá ẹ̀yin ò dá rárá. Àìwá dá yín wọn á pọ̀. Ẹ gbọ́sẹ́.
Yá ṣe o, ẹ ṣeun.
Kò sí wàhálà.
Ẹ ṣeun.
Ẹ pè wá ń ṣéwù, ẹ sínú ọ̀wá ń jọ náà lọ́wọ́ àsọlọ́wọ́ jà sínú ọ̀yìn lè Ẹ ǹlẹ́.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, yá ṣe o. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́, ẹ jókòó, kí wàá ń jíjẹ.
Ẹ wo, ebi ò pa mí o.
Ebi ò tiẹ̀ gbọ́dọ̀ pa yín, ìyẹn sọ ọ̀rọ̀ báyìí sí yẹn náà kébi pa láì ṣe pé orí yín burú ẹ̀. Kò sí wàhálà. Walad, walad, la ilaha illallah Muhammadu ó.
Ó lè mọ̀ sí nítòsí.
Nǹkan tẹ́ wí.
Mo ní bóyá kò sí nítòsí ni ò sì ti gbọ́.
Ẹ̀yin náà wọ́n ṣe bẹ́ẹ̀. Abábákà, ẹgbẹ́ tẹ̀ ń yọnu sí nǹkan tí ọkàn yín mí ní ó sì ní ìsìlámì lè mọ́rí tẹ̀ríkù mọ́ láyé àní yìí ní tí ó bá kàn yẹn yẹn máa gbé jù lẹ̀ ni. Ṣé bá wọn tẹ́ ń sọ látàárọ̀ náà retí nǹkan ò ní kàn yín tẹ́ mọ̀ tó ọmọ ṣé ìwà ní padà ṣàgbákàn pẹ́ wá sọ́dọ̀ wa báyìí.
Pẹ́ ìtúndọ́rẹ̀ wò.
Kò sí èyí tẹ́ fi yàtọ̀ nínú ẹ̀yin méjèèjì. Wòmí ìkan lára wí yín lóde yìí o. Ẹ̀yin níjọ́ náà lọ́hùn sínú ọ̀wà ni wọ́n sì pé wọ́n ò ní gbọ́ bí ìgbà tí dèdèrè lu etí wọn bó ṣe lu tiẹ̀ náà ní ẹ̀yin sọ wá rí yàrá ibi tí ẹ máa ń sùn, ọ̀gbọ́sẹ̀ táwọn ọmọ ilé kí ó tán ẹsẹ̀ dé máa ń sùn, ẹ ọ wà mú wọn lọ, wọn lọ wà ń bẹ̀.
Bàbá yáṣẹ́ o, ẹ dákun, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan nítorí Ọlọ́run tó rọ mọ́mọ́ sáwọ́ sá. Ẹ dákun, ẹ jẹ́ kí ó yé àwọn pé sínú wọn làwa jẹ́, pé bí mo ṣe dé òkun wọn lè máa fi wá sípò sínú.
Pé ẹ̀yin sínú wọn.
Bẹ́ẹ̀ni.
Láìláìlá, ó mú mi rántí nǹkan tí mo yẹ kí n sọ tẹ́lẹ̀ tí n sọ. Ṣé ẹ mọ òrò téèyàn máa ń ṣe fẹ́ni tó bá ẹsẹ̀ dé?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ ọkàn.
Tìrẹ kọ́ làkọ́kọ́ agbára, làkọ́kọ́ agbára. Ó lè bolúwájú nǹkan, bolúwájú nǹkan. Ọlọ́run, Ọlọ́run lọ́lọ́run, Ọlọ́run yóò máa jẹ́. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, tẹ́lẹ̀ jẹ́jẹ́, ìsàlẹ̀ ilẹ̀ òní bọ́ wá gàjẹ́ èèyàn lọ. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, tẹ́lẹ̀ jẹ́jẹ́, ìsàlẹ̀ ilẹ̀ òní bọ́ wá gàjẹ́ èèyàn lọ. Ṣe jẹ́jẹ́, alágbára máa gbèrò. Ṣe jẹ́jẹ́.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Àbá. Allah. Àwọn alágbára ni mo pàdé lọ́sàn yìí o. Báwo ni ṣàlàfíà ni? Gbogbo ilé kọ́? Àwọn ẹlẹ́hàá àtàwọn ọmọ kan bẹ̀rẹ̀. Ọlọ́run á gbàdúrà wa. Ó ga o.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Ẹ dákun, òun yín pọ̀, òun yín mú gan fa ẹ wá ṣe ibo lẹ́ ń lọ́nù òun yín.
Ẹ àbúrò mi kan ló rẹ ọmọ ẹ̀, mo wá fẹ́ sáré yọjú sí.
Allahu Akbar. Ọlọ́run fún lálàáfíà.
Àmín ya Allah.
Ẹ̀yin bàbá náà lẹ ní Ọlọ́run máa dán wa wò pẹ̀lú àárẹ̀ àtàwọn nǹkan kan. Wala nabluwannakum bishay'in minal khawfi wal ju'i. Ọlọ́run fún lálàáfíà. Àmọ́ ẹ wá nílé lọ báyìí náà nù yìí torí púpọ̀. Ìwọ ọ gbé bàbá lọ ìbẹ̀rù lè sìn, ọ wàá bá mi bí tí mo wà.
Irọ́, mo yọ̀ǹda. Ewu máa lọ síbi tẹ́ ń lọ. Káwa náà fi nọ̀sẹ̀. Ọmọ pé àwọn dókítà náà tuntun àwọn ní ká máa ṣe exercise lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àwọn bàbá láwọn yọ̀ǹda.
Ẹ dákun torí Ọlọ́run, ṣé rí èèyàn mi kan ló ẹsẹ̀ kọ́lé tán bẹ̀ wọn, wọ́n wá sí lọ́la wá ní wá bòun wí kẹ́límọ̀ kan sí lẹ́ni bẹ́ẹ̀ sì ṣe kọ́ wa nu ẹ ìbá gbé yín lọ fúnra mi.
Jẹ́ kí wọ́n gbé ẹ lọ, àpọ́nlé ni ó jẹ́, mo yọ̀ǹda. Ó ṣe jẹ́ ká ètò lọ.
Ayakumullah. Òun yìí pọ̀ fa. Ọlọ́run ní Allah inna awliya Allah la khawfun alayhim wala hum yahzanun. Bí wọn ò ṣe ní ìbànújẹ́ yìí kẹ́kẹ́ ká wọn lá. Àwọn ẹni Ọlọ́run wọ́n máa ń mú gbogbo nǹkan ìmọ̀ rọrùn ni. Àwọn ẹni tí ń sin lọ́run ní ìsìn wọn èbí àwọn tó bí àwa. Ọ̀gbọ́sẹ́ wọ́n bá ń lé ni wòlíì ni wọ́n, wòlíì lẹ́sìn ni wọ́n, kì í ṣe pé wọ́n abẹ́ lọ́kọ́ lọ́wọ́ tó sọ wọ́n di wòlíì. Ọ̀ya máa ṣe dáadáa kí wọ́n náà lè jẹni Ọlọ́run tó ń wó bí àdá lọ́wọ́ ní ọkọ̀ tọ̀. Bàbá Ọlọ́run bá ń fi sọ ẹ̀ sọ yín àdókò láwọn àgbàlagbà wájú Ọlọ́run Ọlọ́run àwọn tẹ́ẹ̀jọ ń pàdé pọ̀ níbi tẹ́ẹ̀ ti máa ń pàdé àgbàlagbà àfáà ni wọ́n fáwọn èsì lérí ibú ọmọ.
Hey, beautiful. Hey, beautiful. Orúkọ mi ni Ṣògo.
Ọlọ́run fi báríkà sí. Ọlọ́run fi báríkà sí. Padà padà ẹkún ẹ̀sìn ẹ̀sìn. Abubakar.
Naam.
Kárí láì.
Bàbá.
Ẹ sọ pé a ní òde àdúrà lẹ́nu.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó wá lọ sọ fáwọn senior rẹ̀ tó kù kàn múra kalẹ̀.
Àwọn senior lọ́dọ̀ mi.
Sọ lálàáfíà ni.
Mo ní àwọn senior mi kí n lọ sọ fún
wọn. Ọ ṣàlàyé fún gbogbo wọn pé kàn múra kalẹ̀ o, lẹ́yìn àìlà láàlọ́ a sì gbọ́dọ̀ ṣetán ká tó kálà sáàrì.
Àgbọ́yé bàbá.
Ọ̀bọ̀sẹ̀ sọ wá rí àwọn ọkọ̀ tá a gbé lọ, mo fẹ́ kí wọ́n tanná dáadáa.
Kí n lọ sójú wọn sára.
Ẹ kò bó wọn kàn mọ́ sọgbọ́ kò bá ṣèyàn tán kò wá sọ fún mi. Ní nǹkan mi ẹ dákun, Àwọn mélòó ní bẹ́lẹ̀, nọ́mbà mélòó náà mú lẹ́nu àwọn àlejò?
Bàbá, ọgbà ti kún, àwọn bíi 27 ni wọ́n.
27 lọ́wọ́ lọ́gbà kú. Òun kò pẹ́ tó dé náà, ọmọ nǹkan kan làákàrẹ̀ ò sì pé dáadáa náà tẹ́lẹ̀. Sọ fún àwọn tán jẹ́ senior rẹ tó wà ń bẹ̀, ìdá Osman àbí Mùsùlùmí ló pé tó bá yẹ tó bí ìṣẹ́jú 5 ká jẹ́ wọ́n máa wọlé lẹ́yọ̀kọ̀ọ̀kan, àmọ́ ní lè dáhùn ju méje lọ.
Méje péré.
Méje péré. Ọ̀wọ́sẹ̀ kárí lẹ́ ọmọ pọ̀ wọ̀ náà ni ọ ní àlùbáríkà. Bọ́ọ̀ ṣe ń ṣe kídímọ̀ mi, ọmọ ṣe kídímọ̀ rẹ àbẹ́kọ̀ láwọn àgbàlagbà wájú Ọlọ́run. Ọlá Allahu Akbar. Káre bàbá mi aládé wúrà. Bàbá mi ti jí ó yé wa pé àsìkò ìsìn àwọn ti tó. A sì lóde wá sí lọ́la. Láìláìlá. Ẹ o, kò sí ní tí ó ṣe, ẹ o, kò sí ní tí a ṣe sí. A lọ ṣe títọ̀dọ̀ bàbá mi aládé wúrà ni wá sí ọmọ gbébì kan, a máa yanjú yìí lọ́tọ̀. Bàbá mi là kọ́kọ́, lẹ́yìn ọlọ́ àwọn ló tún kù. Bàbá yanjú yìí, gbogbo ètò kù wá tán. Walad.
Ẹ̀rí fine ṣá, àwọn bí ṣe rí pọ́n bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Ṣé torí pé mi ò súnmọ́ ọ tó bẹ́ẹ̀ ni ò jẹ́ kí n mọ̀ pé ó rẹwà tó báyìí? Ẹ bọ̀, kí ló dé tó wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́hùn náà? Kí ló dé tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́hùn?
Arákùnrin, àtìgbà tó ti wọbí látẹ̀kọ̀, o ò sọ nǹkan tó o bá wá. Kí ló bá wá ní pàtó gangan?
Ẹ má bínú, arẹwà obìnrin. Mo ti get carried away ni, ṣùgbọ́n ìṣòro ayé mi ni mo bá wá. Ó ti sú mi, ayé ti sú mi.
Ṣóòrè, níwọ̀n ìgbà tó o ti dá ẹsẹ̀ wo inú ilé mi aládé wúrà, gbogbo òkè ìṣòro ẹ báyìí ó ti di pẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n má ní èròkèrò lọ́kàn níbí o. Ó yá, tẹ̀lé mi ká lọ.
Kí ló ń ṣe?
Kò sí kan. Ó dẹ̀ wá ń gbọ̀n.
Òun gbọ̀n. Ó ní gbọ̀n. A ló ń gbọ̀n.
Ó yá, sùn kó o faṣọ bora. Nínú oorun tó o bá sùn, ibẹ̀ la ó ti tún ìpín rẹ yàn.
Kí n daṣọ bora?
Bẹ́ẹ̀ ni, bọ́ sórí ibùsùn.
Kò lè gbọ́njú fákòjọ̀gá ọ̀pẹ̀lẹ̀. Ọlọ́run, Ọlọ́run ò ní igbákejì. Ò lè káyé sọ́wọ́ fi sọ́mọ ṣe ìbùsùn. Ọlọ́run, Ọlọ́run ò ní igbákejì o. Tìrẹ kọ́ làkọ́kọ́ agbára, làkọ́kọ́ agbára. Ó lè bolúwájú nǹkan, bolúwájú nǹkan. Ọlọ́run, Ọlọ́run lọ́lọ́run, Ọlọ́run yóò máa jẹ́. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, tẹ́lẹ̀ jẹ́jẹ́, ìsàlẹ̀ ilẹ̀ òní bọ́ wá gàjẹ́ èèyàn lọ. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, tẹ́lẹ̀ jẹ́jẹ́, ìsàlẹ̀ ilẹ̀ òní bọ́ wá gàjẹ́ èèyàn lọ. Ṣe jẹ́jẹ́, alágbára máa gbèrò. Ṣe jẹ́jẹ́, tẹ́lẹ̀ jẹ́jẹ́, ìsàlẹ̀ ilẹ̀ òní bọ́ wá gàjẹ́ èèyàn lọ.
Ọlọ́run ọba lọ́lọ́run ọba ó máa máa jẹ́ o.
Ṣe jẹ́jẹ́.
Òní ti rí Ọlọ́run rí ibẹ̀ o.
Ṣe jẹ́jẹ́,
Alágbára ẹni ọ̀lẹ ni mo ràn la.
tẹ́lẹ̀ jẹ́jẹ́, ìsàlẹ̀ ilẹ̀ òní bọ́ wá gàjẹ́ èèyàn lọ.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ṣògódà.
Ṣògódà. Kí ni?
Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Tó bá jẹ́ pé mo mọ̀, mi ò ní ṣe mo ṣe tó ń bu mi lọ́wọ́.
Kí ló ṣe?
Dúró.
Why tí gbogbo yín sáré kiri báyìí, kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló ṣe?
Bọ́lá, ẹ gbà mí.
Ilé ọ̀lẹ́ra wọ́n.
Àfáà, ẹjọ́, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, má jẹ́ fojú sunkún ọmọ.
Àní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run ọba, àní fojú sunkún, ẹ ṣáà ní sùúrù.
Ẹ jẹ́ kí gbogbo wa máa lọ sọ́dọ̀ Aládé Wúrà kí ọmọ mi tó dé, òun náà máa bá wa bẹ̀.
A'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ọba ò ní jẹ́ ìyẹn títún dóde. Kí la fẹ́ lọ ṣe lọ́dọ̀ Aládé Wúrà? Ohun tí wọ́n ń ṣe ò bá tiwa mú, tiwa ò bá tiwọn mú. Àwọn òṣetán àti báwa ṣáwá òde ní bá wọn ṣe láéláéláé tí bèlà máa fi fún. Gbogbo àdúrà tá a bá máa ṣe ibi tá a máa ti ṣe ni agbára òkùnkùn dẹ̀ ní borí ìmọ́lẹ̀ láéláé.
Àmín yàrá.
Ọlọ́run àgbàdo wa. Ṣé mùsùlùmí lẹ́yìn náà? Ẹ tí o bá ti ń ṣe mùsùlùmí, ẹ kàn jókòó, ẹ máa ṣe àmì. Màmá, ẹ lọ gbàgé kẹjẹ ká ṣàlọ.
Dáríjì mi, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́.
You won't be given chance to commit another sin. Ládùúrú gbogbo ìyà tí mo jẹ́ pẹ̀lú àdúgbò. Mo bá igi àtọ̀pẹ́ gbé for more than 30 years. Ìwọ wá dé, ó wá bàjẹ́ fún mi lọ́jọ́ kan ṣoṣo. Nígbà tí mò ń jèrè ẹ̀ lọ́wọ́, who are you?
Àbọ̀. Daddy.
Mo ti mọ nígbà tó ti sáńlé, mo ti mọ̀ pọ́dọ̀ yín ní ọ̀wà.
Alájà náà pé kí mo wá sí ọ̀dọ̀ yín.
Aṣọ ni lẹ́nu ọmọlọ́mọ yìí o. Ìwọ obìnrin bìnrin kó pé kí n mọ ọkọ, kí n mọ fàṣírí èrè gbígbẹ́ hàn ọ́ ẹ, kí n kọ́ bí wọ́n ṣe gbére. Mo ló ti gbọ́. Mo sì ní kọ́ ọ kàwé, mo ní kọ́ ọ bá kàwé já, gbogbo ohun tó o bá fẹ́ ni kó o béèrè, wọ́n ó ṣe é fún ọ. Ọ wá ń sá káàkiri.
Bàbá o, ní ọgbọ́n ọmọdé tèmi, tẹ́ ẹ bá sọ pé mo kéré o, èmi bá sọ pé kẹ́ ẹ fi àwọn bá ṣe ń gbẹ́ ère yẹn kẹ́ ẹ fi hàn. Ẹ mọ̀, ẹ̀yin àgbà náà lẹ pòwe tẹ́ ẹ sọ pé òòṣà tá a bá fi hàn ọmọdé, píparun ló ń parun. Ẹ má bínú pé mo pòwe wájú yín o.
Kò burú, kò burú, o ṣeun. Ọlọ́run ó tún tiẹ̀ náà ṣe. O ṣe báńkálà já o. Ó yá, máa wọlé bọ̀. N ò lù ọ́.
Wọn nínú
Sọ nípa lọ́ọ̀ mi ni mo ní nílùú ọ́.
Wọn ò ní nà Tó bá dìrọ̀lẹ́ máa yọjú sọ.
Wọn bọ̀, wọn bọ̀. Ẹ ṣeun o, Ọlọ́run ọkẹ wọ̀ náà. Ọ̀dọ̀ yín gan lèmi náà ń bọ̀. Ó sì ó mú gbogbo ìgbà ó mọ kóyàn láyà òkè ibi ohun tó bá fẹ́ ló béèrè, èyí tó fi ń kó mi tàbí ọmọ ọjọ́ 8.
Ẹ kú iṣẹ́, bàbá mi.
Káre, gbogbo nǹkan tí ó bá yí ọ nínú tí mo ṣàlàyé fún ọ, kò béèrè, má tijú àti béèrè o.
Bàbá mi, gbogbo ẹ̀ ló yé mi pátápátá. Kódà gan, àwọn èyí tó wà nílé wọn, gbogbo ẹ̀ ni mo ti mọ̀. Àyàfi èyí tẹ́ ẹ mọ́ ń ṣe ń gbogbo ìgbà, ẹ mọ̀ ṣe ń gbogbo ìgbà, ẹ kì í sọ fún mi. Ẹ mọ́ ń wòwe tẹ́ ẹ bá ń ṣe ni. Mo gbọ́njú bá a lọ́wọ́ yín ni, ìyẹn nìkan ni mi mọ̀ pa.
Ìyún èyí wọ́n ń ṣèrè lásán, iṣẹ́ ńlá mọ̀ ni. Iṣẹ́ tó jẹ́ pé tí n bá parí ẹ̀, èmi àti ẹ abọ́ nínú iṣẹ́, abọ́ nínú òun yà ni. Èrè tí ọmọ gbére wá, tí ọmọ gbé gbogbo ẹ̀ wá fún, kì í ṣèrè tá a parí tá a tà á gbọ́dọ̀ ta. Bó ṣe ń wo òun, mo jogún bá lọ́wọ́ àwọn baba ńlá bàbá mi ni. Alájà Ire ló kọ ẹ̀.
Alájà Ire.
Alájà Ire. Ire ni ọmọ gbé wá fún wa tá a bá parí ẹ̀. Ó ní ohun tá a fún, ó ní gbogbo gbólóhùn tá a pè sí. Gbogbo tí mò ń sọ fún ọ yìí kò lè rú ọ lójú bẹ́ẹ̀ nù wí. N tó sì jẹ́ mọ́ sọ gbogbo eléyìí fún ọ ni pé mo pinnu fún ọ pé kò sí nǹkan kan tí wọ́n yẹ pamọ́ fún ọ mọ́, àbí wọn ò wí bẹ́ẹ̀? Kọ́kàn rẹ̀ ó balẹ̀. Àmọ́ orí kan tó kàn sí fún mi ni pé dídéwájú dẹjọ́ dídẹ̀yìn dasọ̀, má ṣèèṣì débẹ̀ pé òun lọ fọwọ́ kàn àbí òun lọ gbé. Ó rí i pé gbogbo bí mo ṣe mọ̀ pé ó bá ń palẹ̀ nǹkan mọ́, òun máa ń pé ó fi ilẹ̀ ni, àbí? Kò gbọ́dọ̀ fọwọ́ kàn torí ọwọ́ tó bẹ̀rẹ̀ ẹ̀ lọ gbọ́dọ̀ parí ẹ̀.
Èmi ni mo bẹ̀rẹ̀, èmi ni mo sì gbọ́dọ̀ parí ẹ̀.
Sì parí ẹ̀.
Bẹ́ẹ̀ lọ.
Ẹ wo bàbá mi, àtàrí àjànàkú tí ẹni kì í ṣe ẹrù ọmọdé. Mi ì ní débẹ̀ dépòdépò ń fọwọ́ kan. Mi ì ní fọwọ́ kan. Ah, nǹkan tí ó fún wa lówó.
Obìnrin tẹ́ ẹ bá ti gbọ́ hó báyìí, owó ni. Alájàre ọ̀rẹ́ rẹ̀, alájàre ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ tí wọ̀ kó ọjí wálé, ọ̀rẹ́ àjíbá àtẹ̀bá á á ìgbàgbé ò ní ṣe mí. Epo ìgbàgbé ò ní ṣe mí. Ìgbàgbé wo lélẹ̀?
Rékèrèkè, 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 ó pa rékè fún ọ̀nà o. Bàbá mi o! Ah, ìwọ ni bàbá mi wà lọ báyìí. Kí rèé? Gbogbo ẹ̀gán ló ti yẹ bá wọn kó papọ̀. Àjíbá àtẹ̀bá ó di òjìjí tó ń jí ire gbogbo kalẹ̀ ní òde ìṣálú ayé. Alájẹrè o, lọ máa kó ire gbogbo wá bá mi. Ah! Ah!
Hey! Yeah! Ah! Ah! Yeah! Ah! Ah! Yeah. Oh.
Who are you? Irú agbára wo ló gángan ló ń lò gángan náà? Ah, mi ní irú oore tí mọ̀lẹ́bí ẹ ti ṣe fún mi. Irú òkú ọ̀rọ̀ tí bàbá mi kú jọ sí. Lónìí ni wọn náà kú tó wọlé tó fọṣọ mọ́ra.
Fọlákẹ́mi ọmọ Àjàlá, kí ni ìran mi ṣe fún ẹ? Ẹ̀ṣẹ̀ ewu gangan ni àṣẹ tó tiẹ̀ lè wo tọlọ́hun kó dáríjì wá. Ó fẹ́ pa ilé ẹ, ó mọ̀ pé kò ní ìyá láyé mọ́. Èmi ni mo kù fáwọn méjèèjì tí mò ń kó wọn kiri, tí mo wá gbà ládùúrà wípé nígbà tí bá dàgbàdàgbà tí mo dògbò tí mo lọ bí àgbáre, àwọn ọmọ tó kù tí wọ́n máa bu yẹ̀pẹ̀ sí mi lórí. Mo dẹ̀ fẹ́ eléyìí ò lọ bí kankan, eléyìí ò lọ bí kankan, kò lọ bí kankan.
Wò mí ní dáríjì. Ó ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí. Lónìí ní orí ohun tẹ́nìkan ò rí rí. Èmi ti gbà ó, òpin ti dé báyìí. Ṣùgbọ́n àjọ lọ ní àjọ lọ ní.
Yálà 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 yálà.
Alájà, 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 ìyá Ṣògo, ìyá Ṣògo, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, má ṣe báyìí, dìde, ọ̀rẹ́ mi jọ̀ọ́, ọ̀rẹ́ mi jọ̀ọ́, ẹ gbà mí o, ẹ gbà mí o, dìde, dìde, ẹ gbà mí, ẹ gbà mí, alájà, alájà, Ṣògo ti dé, Ṣògo ti dé, ah, ẹ gbà mí, mo gbé, ẹ gbà mí o, ẹ gbà mí o, yẹ, yẹ, yẹ.
Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, tẹ́lẹ̀ jẹ́jẹ́.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Báwo ni? Ṣàlàfíà ni? Ilé ńkọ́? Kí ló dé ṣe sí?
Bàbá, bí mo ṣe ń bọ̀ lọ́nà ọ̀dọ̀ yín sìn, mo kọ gba ilé àfáyàyà ni mo bá rérò tí ó pọ̀ bíbá. N tó yà mí náà lẹ́nu nu bá ní kí n súnmọ́ wọn pé kí ló ṣẹlẹ̀, nígbà tí ń rí ni mo bá ra àfáyàyà tó ń bẹ̀rẹ̀ sí ní pẹ̀jẹ̀.
Yàyà ń pọ̀ ẹ̀jẹ̀.
Àfáyàyà ń pẹ̀jẹ̀ o. Ni mo bá súnmọ́ wọn, ẹ jẹ́ á gbé wọn, ẹ jẹ́ á gbé wọn lọ ilé ìwòsàn, ẹ jẹ́ á lọ tọ́jú wọn, ká tó wí ká tó fọ̀, àfáyàyà ṣíwọ́ ọṣẹ́ o, àfáyàyà kú o.
Ó ṣíwọ́ ṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Yàyà kú.
Ó kú.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Allahu akbar.
Yàyà, yàyà, wọn ọwọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fà á. Ẹ̀kọ́ ńlá lélẹ́yìí jẹ́ fúnrú ẹ̀. Pẹ̀lú àìmọye ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo bá sọ, ojoojúmọ́ ayé owó ló ń lé, owó ló ń lé. Ìjọ tí mo ti rí lèmi ti mọ̀ ẹ́ pé tó òun náà ti dọ́gbọ́n bí àwọn ará ìṣáájú tiwọn lọ́hùn. Lọ́mọ ọdún mélòó ni yàyà o? Ọmọ ọdún mélòó ni yàyà? Àfihàn ẹ o, Ọlọ́run bá ọlọ́ba láforíjì tó bá wa fi bí a fi ìwà ẹ̀kẹ́.
Ọlọ́run, Ọlọ́run lọ́lọ́run yóò máa jẹ́. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, tẹ́lẹ̀ jẹ́jẹ́, ìsàlẹ̀ ilẹ̀ òní ń bọ̀ wá gàjẹ́ èèyàn lọ. Ṣe jẹ́jẹ́, ń bọ̀ wá gàjẹ́ èèyàn lọ. Ṣe jẹ́jẹ́, alágbára máa gbèrò. Ṣe jẹ́jẹ́, tẹ́lẹ̀ jẹ́jẹ́, ìsàlẹ̀
Ọlọ́run ọba lọ́lọ́run ọba ó máa máa jẹ́ o.
Ṣe jẹ́jẹ́.
Òní ti rí Ọlọ́run ìrẹ̀ o. Alágbára ẹni ọ̀lẹ́ni mọ̀ràn ọ̀la.
Ìsàlẹ̀ ilẹ̀ òní bọ̀ wá gàjẹ́ èèyàn lọ. Kò lè gbọ́njú fákòjọ̀gá ọ̀pẹ̀lẹ̀. Ọlọ́run, Ọlọ́run ò ní igbákejì. Ò lè káyé sọ́wọ́ fi sọ́mọ ṣe ìwòsàn. Ọlọ́run, Ọlọ́run ò ní igbákejì o. Tìrẹ kọ́ làkọ́kọ́ agbára, làkọ́kọ́ agbára. Ó lè bolúwájú nǹkan, bolúwájú nǹkan. Ọlọ́run, Ọlọ́run lọ́lọ́run Ọlọ́run yóò máa jẹ́. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, tẹ́lẹ̀ jẹ́jẹ́, ìsàlẹ̀ ilẹ̀ òní bọ́ wá gàjẹ́ èèyàn lọ. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, tẹ́lẹ̀ jẹ́jẹ́, ìsàlẹ̀ ilẹ̀ òní bọ́ wá gàjẹ́ èèyàn lọ. Ṣe jẹ́jẹ́, alágbára máa gbèrò. Ṣe jẹ́jẹ́, tẹ́lẹ̀ jẹ́jẹ́, ìsàlẹ̀ ilẹ̀ Ọlọ́run ọba lọ́lọ́run ọba ó máa máa jẹ́ o. Ṣe jẹ́jẹ́, òní ti rí Ọlọ́run ìjìnlẹ̀ o. Alágbára ẹni ọ̀lẹ́ni mọ̀ràn ọ̀la.
La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah. La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Bismillahir rahmanir rahim. اهدنا الصراط المستقيم. أستغفر الله، أستغفر الله، أستغفر الله.
Kò lè gbọ́njú fákòjọ̀gá ọ̀pẹ̀lẹ̀. Ọlọ́run, Ọlọ́run ò ní igbákejì. Ò lè káyé sọ́wọ́ fi sọ́mọ ṣe ìbùsùn. Ọlọ́run, Ọlọ́run ò ní igbákejì o. Tìrẹ́kọ́ làkọ́kọ́ agbára, làkọ́kọ́ agbára. Ó lè bolúwájú nǹkan, bolúwájú nǹkan. Ọlọ́run,